Ààrẹ Admoruf, èmi àrólé ni mò ń pè ọ́ o. Mi ò pè ọ́ fúkú, mi ò pè ọ́ fárùn, brọ́dà mi. Ire ilẹ̀ káàárọ̀ oòjíire òun ni mo pè yín sí. Bàbá wa ti declare ọ̀rọ̀ yìí, wọ́n ti ṣe declaration ẹ̀. Oòduà Nation la fi bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Oòduà Nation là ń pè é. Ìdí tí wọ́n fi change ẹ̀ sí Yorùbá Nation òun lẹ gbọ́ yẹn, pé àwọn Kìrìsìtẹ́nì àtàwọn mùsùlùmí kan wọ́n kóra wọn jọ pé nǹkan àbáláyé wa tí ń bẹ lára fúláàgì wa pé a gbọ́dọ̀ yọ kúrò nítorí pé ìgbàgbọ́ ni wọ́n. Ṣùgbọ́n ojú wa ti túbọ̀ wá là sí báyìí. Àwọn MS bàbá ń bẹ lórí ayélujára. Àwọn MS bàbá wọ́n ń bẹ lórí ayélujára. Àwọn ta lọ́lọ́run ń bẹ lórí ayélujára. Àwa ọmọ ọkọ ilẹ̀ Oòduà à ń bẹ lórí ayélujára. Ojú ti là ń sìn. Nǹkan tiwa òun la fẹ́ pọ́nlé. Gẹ́gẹ́ bí àwọn ará Róòmù ṣe pọ́n tiwọn lé, táwọn ará Mẹ́kà pọ́n tiwọn lé, àwa náà fẹ́ pọ́n tiwa lé ní ilẹ̀ Oòduà. A fẹ́ padà sí orírun wa níbi tí gbogbo àwọn ọmọ kóòtù òjìrè ti jáde. Tẹ́yìn náà bá wò ó, ẹ rí i pé wàhálà wà lórí ọ̀rọ̀ Yorùbá Nation yẹn. Àwọn Aláàfin declare pé òun lòun ní Yorùbá káàkiri àgbáyé. Òun lèmi náà ṣe wá jókòó nígbà tí wọ́n di Ààrẹ Ọ̀nà Kakanfò, táwa kan sọ pé Ọ̀yọ́ ni, tí gbogbo wọn náà sọ pé ilẹ̀ Yorùbá ni. Kò yé mi, kò yé mi dáadáa ńgbà yẹn pé Ọ̀yọ́ ló ní Yorùbá. So ṣùgbọ́n ṣe ó ṣẹ̀ wá yé mi ni pé Yorùbá Ọ̀yọ́ ló ní. So bàbá sọ pé ẹ aṣọ Yorùbá lẹ́nu, ìyẹn ò ní mí nìmọ́, ṣùgbọ́n orírun wa òun la fẹ́ padà sí. Pé èdè Yorùbá là ń sọ lẹ́nu, ìyẹn ò ní mí nìmọ́. Ìkan ni gbogbo wa, a fẹ́ padà sí ilẹ̀ bàbá wa, a fẹ́ padà síbi tá a ti jọ jáde. So ìyẹn ni declaration Oòduà Nation látẹnu dádì mi CSI. Now mo wá rọ gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjire, tẹ́yìn náà mọ̀ pé ẹ kì í ṣe ọmọ àlè ní ilẹ̀ kóòtù, tó jẹ́ pé ọmọ ọkọ nìyí. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká padà sí orírun wa. Oòduà Nation ni, kì í ṣe Yorùbá Nation mọ́ o. Gbogbo nǹkan tá a bá fi Yorùbá Nation ṣe, ẹja ṣèrọra máa lò ó lọ. Bẹ̀tà wá ti mọ̀ pé Oòduà Nation ni àdẹ̀lẹ̀ gbà lẹ́ni kí èèyàn kan ṣẹ̀ wá jáde pé ẹ, because gbogbo nǹkan tá à ń gbọ́ ni pé tá a bá gba Yorùbá Nation lórí orúkọ yẹn, Aláàfin Ọ̀yọ́ máa pa orírun rẹ́. Aláàfin Ọ̀yọ́ ó máa pa orírun Ilé Ifẹ̀, ó máa parẹ́, because ó máa sọ pé orúkọ òun ni wọ́n fi gbà á. Orúkọ Yorùbá yìí dẹ̀rẹ̀ kì í ṣe gbogbo àwa ọmọ, kì í ṣe orúkọ Ilé Ifẹ̀ ni gbogbo wa ti wá. Orúkọ tó ń pè é, mo rí brọ́dà mi, kí lorúkọ ẹ̀, kí lorúkọ bọ̀bọ̀ ẹ̀ máì, Ọba Solomon, ó ní Ọbàtálá kìnnìkan nìkan máa pè, ìyẹn ò tiẹ̀, ìyẹn ti aláwàdà kẹ́ríkẹ́rí ní bàbá yẹn. Oòduà Nation òun ni gbogbo wa mọ̀. So tá a bá fi Oòduà gbà, orírun wa yẹn náà ló sì máa wà. Àtún ní tàbùkù orírun wa. Èmi ò gbọ́n tẹ́lẹ̀, mo ṣẹ̀ ń gbọ́n ni. Ẹni gbogbo dòná àwọn ọba yẹn náà tá a bá sọ̀rọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ò dáa, mo ṣẹ̀ gbọ́n ni pé orírun wa nílé Ifẹ̀ yẹn, a ò gbọ́dọ̀ ta ọwọ́ àbùkù síbẹ̀ yẹn, torí pé ibẹ̀ ni baba ńlá baba wa ti jáde. Orírun wa nílé Ifẹ̀ yẹn, a ò gbọ́dọ̀ sọ pé a ti ẹ̀ṣẹ́ èpè sí Ilé Ifẹ̀ gan, torí pé bàbá ṣe bẹ́ẹ̀, àwọn baba ńlá baba wa là ń ṣépè fún. Mi ò gbọ́n, kò yé mi, kò yé, mo ṣe lóye ni. Tá a bá máa bá bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ sọ̀rọ̀, kódà bọ́n ṣe nǹkan tó wrong, ó ní tóun tá a máa lò, kì í ṣe léè tá à ń lò tẹ́lẹ̀, torí pé kò yé mi, mi ò mọ̀, kò yé mi ní, ó ṣe yé mi ní. Mo dàbí ìgbà tó pé mo ṣẹ̀ tún máa ṣọ́ ju bí mo ṣe wà tẹ́lẹ̀ lọ lórí bí ilẹ̀ kóòtù òjìire ṣe rí. Ṣé wá rí gbogbo ìtọ̀kítàn, gbogbo àwọn ìtàn rádaràda játijàti gbogbo tá à ń gbọ́, ẹ Ògún lọ̀rọ̀ míyàn, ọmọ Ògún ni, ọmọ Ògún ni Ọbàtálá. Bí you anybody ìbáṣọmọ Ọ̀rúnmìlà ni Ọ̀rànmíyàn àti ẹ̀kí ẹ̀ mọ́. Ṣùgbọ́n nǹkan táwa gbàgbọ́ ni pé àtọ̀rọ̀míyàn àtògún àti gbogbo wọn, Ilé Ifẹ̀ ni gbogbo wọn tọ̀jú, ibẹ̀ náà ti jáde. So ibẹ̀ yẹn ni kẹjá padà sí orírun wa nìyẹn. Bàbá yìí, bàbá kan sọ ọ̀rọ̀ kan fún mi, ó ní ṣe rí Oòduà Nation yẹn, ó ní tá a bá bẹ̀rẹ̀ sí nílò, ó ní màá rí pé àwọn onílẹ̀ gan máa dìde, torí pé a ti fi pin orí wọn. Gbogbo àwọn irúnmọlẹ̀ tí ń bẹ nílé Ifẹ̀, a ti fi pin orí wọn, a ti fi Oòduà Nation pin orí wọn pé wọ́n fẹ́ dàgbà ilẹ̀ yẹn padà. Ṣùgbọ́n Yorùbá Nation, ó rí bígbà tó pé pápá mi lòlò, ó rí bígbà tó pé nǹkan ìgbàlódé, pé ayé lajú, à ń lò kọ ìgbàlódé. Nǹkan ó dàbí Kenwood sí sharp ni, Kenwood sí flat screen, ó ti yé, àbí àwọn tẹlifíṣàn tó máa ń ṣe gbùdùgbẹ̀gbùdùgbẹ̀ kátàgbà pé ìyẹn ṣe mọ̀ pé flat screen ṣe ó tán yán yòyòyò ìgbàlódé, ṣùgbọ́n àwọn TV box yẹn tó ń bá bàjẹ́, wọ́n ṣe túnṣe ńgbà míì. But kí mo ṣàfẹ́ fà jáde ń sìn ni pé nǹkan ìgbàlódé lórúkọ Yorùbá tá à ń lò. So kò ní sí wàhálà, kò ní sí ìdààmú tọ́lọ́run bá gba orílẹ̀-èdè fún wa. So ẹ̀yin èèyàn mi, ẹja follow orírun wa, ká dúró bẹ́ẹ̀. Now ìyẹn lọ fún declaration wa, Oòduà Nation, ìyẹn dúró bẹ́ẹ̀. Gbogbo ọmọ kóòtù òjìrè, gbogbo ibi tí a bá wà, ẹja ara máa lò díẹ̀díẹ̀ láti máa pera wa lórí irun wa. Yorùbá Nation yóò dà pé gbàtà pé wọ́n ń kó wa lẹ́rú ni, torí Ọ̀yọ́ máa ń kó Ọ̀yọ́ lẹ́rú ni. Iṣẹ́ tí wọ́n lọ́yọ̀ọ́ nìyẹn. Story ta mọ̀ wọ́n, kì í ṣe pé a fi ń bú wọn o. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ foríjì mi o. Nǹkan tí ìtàn kọ nípa yín ni mò ń sọ o. Nǹkan tí ìtàn kọ lẹ̀, kódà nígbà tí bàbá wọ̀ Adé gan máa ṣe coronation wọn, agbádá àwọn ìlú tó kó lẹ́rú ni wọ́n wọ̀. So kẹ́ ẹ bá lè mọ̀ pé nǹkan tí mò ń sọ kì í ṣọ̀rọ̀ àbùkù, kì í ṣọ̀rọ̀ pé kíní èyí tá a kọ mọ́ yín nìyẹn, èyí tá a rí káríkà nínú ìwé nìyẹn pé ẹ máa kó wa lẹ́rú, ẹ dẹ̀ máa bá ẹ máa kó, ẹ máa ń deploy àwọn ọmọ ogun yín káàkiri, tẹ́ ẹ máa bá àwọn obìnrin wa sùn, bá àwọn ìyá wa sùn, ṣoríṣiríṣi nǹkan. Ẹ̀yin Ọ̀yọ́ yìí náà ní a lot of ogun làwọn èèyàn wá jà tó ń para wọn lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ yìí. So ẹ̀yin èèyàn wa, ẹ já padà sílé Ifẹ̀.
Kó má dà pé orúkọ Yorùbá tá à ń lò, à ń lo orúkọ ẹrú, bíi pé Aláàfin Ọ̀yọ́ ló kó wa lẹ́rú. Torí tá a bá gba Yorùbá nation lórí orúkọ yẹn, Aláàfin Ọ̀yọ́ ti kó everybody lẹ́rú, including Ilé Ifẹ̀. Wọ́n máa parẹ́, wọ́n máa pa Ilé Ifẹ̀ rẹ́ ni. Ṣé Aláàfin Ọ̀yọ́ máa gba Yorùbá nation sí? Tá a máa sọ pé ta ló ní Yorùbá? Ó tuntun tó nìyẹn, because lẹ́ni báyìí, kò sí nǹkan méjì tí Aláàfin Ọ̀yọ́ jókòó lé lórí báyìí ju pé nígbà tí àwọn British wá, òun ni wọ́n gbàgbára fún òun sáìn ní tó dúró dè nìyẹn, àwọn òyìnbó tó kó wa lẹ́rú, because wọ́n mọ̀ pé àwọn guys náà wọ́n ń ta ẹrú. Àwọn ló dẹ̀ favour àwọn òyìnbó ni wọ́n fi gbélé lọ́wọ́. Káàtì ẹ̀gbà pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, wọ́n máa rán Ọ̀rànmíyàn, ó máa rán wọn níṣẹ́ kiri ni. So ẹja kúrò lórí ìyẹn. Èmi ò mọ̀ tán bẹ̀tẹ̀ tí mo rí tó jẹ́ reality ni mo try láti sọ fún yín, tá a jọ fojú rí yìí ní àsìkò tiwa yìí, tá a jọ fetí gbọ́ yìí lásìkò tiwa yìí, òun ni ká sọ̀rọ̀ lé lórí pé ẹja padà sí orírun wa. Tá a bá sọ pé ọmọ Yorùbá ni wá, dóò náà àwọn bàbá wa ti jẹ́ orúkọ yẹn, wọ́n ti lọ, wọ́n gbé lọ. Bẹ̀tẹ̀ àwọn bàbá yìí náà, ó bí ìgbà tó wọ́n jọ, wọ́n kọ̀ jọ wò pé wẹ́ a lè dalẹ̀ ara wa, ọ̀tẹ̀ ò ní wà, kò ní sí wàhálà, ni wọ́n ṣe adopt orúkọ yẹn pé a lè dalẹ̀ ara wa. Ọ̀rànmíyàn, Ilé Ifẹ̀ ló ti wá. Ọmọ ìyá ni gbogbo wa, ọmọ bàbá, ọmọ bàbá ni gbogbo wa, ọmọ bàbá Oòduà ni gbogbo wa. Bá àti ẹ̀ ṣe gbogbo, bá àti ẹ̀ ṣe ọmọ ìyá bẹ̀, ìyá wa náà Ilé Ifẹ̀ náà, Ilé Ifẹ̀ ń bẹ̀ ni gbogbo wọn wà. So ẹja filẹ̀ fún ká máa jó orúkọ yẹn lọ. So náà fi adopt orúkọ yẹn. Ṣùgbọ́n lẹ́ni nǹkan, kí l'Aláàfin Ọ̀yọ́ fi orúkọ yẹn ṣe ń sìn? Èmi ò attack anybody o. Kí l'Aláàfin Ọ̀yọ́ forúkọ yẹn ṣe? Kí ló fi ń ṣe ń sìn? Kí ló fi ń ṣe lọ́wọ́lọ́wọ́ sìn? Wàhálà ló ń dálẹ̀. Kí bàbá ẹ̀ fẹ́ fi fèèyàn joyè, kó ní kí bàbá àwọn ò tó bẹ́ẹ̀ láti fèèyàn joyè, ṣé ọmọ a máa gbójú sókè wo bàbá ẹ̀ lójú? So gbogbo ìtàn yìí òun ni eléyìí. Ò ṣe pé ẹ ọmọ ìlú Ọ̀yọ́ ni mi, mo fẹ́ jà fún ìlú Ọ̀yọ́. No, ìwọ tó jẹ́ ọmọ Ọ̀yọ́ gan, ó gbọ́dọ̀ padà sórí irun ẹ. Orí irun ẹ ló gbọ́dọ̀ dùn, kì í ṣe Ọ̀yọ́ yẹn gangan. Ẹ tẹbẹ̀ yẹn dóní Ilé Ifẹ̀ lẹ ti wá, ó gbọ́dọ̀ dùn kò sórí irun ẹ. So ìyẹn ni advice mo fẹ́ fún gbogbo wa, ọmọ ọmọ kóòtù òjíire ní gbogbo wa. So bó ṣe jẹ́ nìyẹn láàrin yẹn. Now, mo wá rí fídíò kan tí daddy mi ṣe, bàbá mi Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ̀ Fúlàní. Mo rí fídíò kan tí bàbá mi ṣe. Nígbà tí mo rí fídíò yẹn, mo kọ́kọ́ wò ní wò pé tó bá jẹ́ tí ò bá sí pé à ń wò pé kí peace ó wà ní ilẹ̀ kóòtù òjíire, pé à ń bẹ bàbá wa Ọ̀nìrìṣà pé kó jọ̀ọ́ kó foríjì bàbá wa Ọ̀wọ́ Adé, tí ò bá sí pé èmi náà wà lára wọn tí mò ń ṣìpẹ̀ pé bàbá wa Ọ̀nìrìṣà, ẹ dákun, ẹ dábọ̀, ẹ foríjì bàbá wa Ọ̀wọ́ Adé fún 48 hours kan fún yín yẹn, àrífín gbáà ni. Kí ọmọ mi wò mí sùsùsù, ó sọ pé, "Daddy, mo fún yín ní 48 hours kẹ́ ẹ fi wọnú lé lọ," bí mo ṣe ń bá yín, àbí kẹ́ mo fún yín ní few seconds kẹ́ ẹ fi wọnú lé lọ, àbí wọ́n pé mo fún yín ní 48 hours, tẹ́ ẹ bá ṣe nǹkan tí mo fẹ́ ṣe yẹn, ọmọ mi tí mo bí nínú, ṣe à ń gbọ́rú ẹ̀rí ẹ? Ṣé mi ní sọ pé, ah, bó tiẹ̀ jẹ́ mi ni mo bí, tí mo mọ̀ pé èmi mo bí, màá pè lọ́mọ àlè, pé ọmọ àlè ni ẹ́, pé ọmọ àlè ni ọ́. Bó ṣe sọ̀rọ̀ yẹn gan, torí àwa Àkúrẹ́ a máa ń bínú, kì í dẹ́ pé a máa ń bínú lórí tí ò dá o. Kò sẹ́ni tí ò bínú lé ayé gan. Ká Àkúrẹ́ ń bínú, ta ni ò ń bínú? Ṣé wọ́n wá yín ẹ lé ìkọ́nà, ṣé ò ní bínú? Ó ti yẹ a fẹ́ bínú sùúrù ọmọ bẹ́ẹ̀. So bí ọ̀rọ̀ tí ò bá sí pé èmi àròlé, ẹjọ́ ẹ bá mi share ètò ìṣe. Mo fẹ́ kó dọ̀dọ̀ daddy mi olóyè ọmọdé yẹn, mo fẹ́ kó dé Ilé Ifẹ̀, mo fẹ́ kó dé ìlú Ọ̀yọ́. Ẹ bá mi fún kiri. Tí ò bá sí pé èmi wà lára àwọn tí ó ń bẹ, tó wà lára àwọn tó ń bẹ̀bẹ̀ pé bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ bá foríjì ọmọ yín, ọmọ ẹni òun kì í jẹ́ kókó má rà lọ́wọ́. Tí ò bá síbẹ̀ ni màá sọ pé fídíò tí bàbá mi olóyè ọmọ Adéyẹmọ ṣe kò nídìí ẹ̀. Àwa ìbájáde ń sìn, àbá máa sọ fún bàbá adé tó wà lórí ẹ̀yẹn tó ní ọmọ aládìkú lónìí yẹn, a fẹ́ gbà padà. Ibi tá a bá dúró sí nìyẹn. Tí ò bá sí pé ìdí lélẹ́yìí o, ìdí tí mo fẹ́ fi sọ bẹ́ẹ̀ lélẹ́yìí, mo máa play fídíò yìí tẹ́ máa fi rí ìdí tí mo fi sọ̀rọ̀ tí mo sọ yìí. Máa play fídíò yìí tí ààrẹ Admoruf tó ti ń sọ pé Ìgbòho ṣáájú Ọọ̀ni of Ifẹ̀ lọ, tó ti sọ pé Ìgbòho ṣáájú ó ju àwọn ọba lọ nílẹ̀ Yorùbá. Ṣé ẹ̀yin náà ti rí? Tí ò ìdí tí mo sọ bẹ́ẹ̀ lélẹ́yìí o, dìmánà yìí ní láti máa sọ fún wa pé Ìgbòho ṣà kì í ṣẹgbẹ́ ọba Ọọ̀ni of Ifẹ̀, kì í ṣẹgbẹ́ ọba Ọọ̀ni kìíní kan, kì í ṣẹgbẹ́ kìíní kan nílùú Ọ̀yọ́ mẹ́, látàrí pé ó ń gbèjà Aláàfin Ọ̀yọ́, látàrí pé wọ́n rí nírí pé òun ni spokesman fún Aláàfin Ọ̀yọ́. Bàbá ọba tó kú náà, wọ́n ṣe ń kò sí bá ṣe sọ story yẹn, wọ́n ṣe ń sọ́kọ dìmánà yẹn o, wọ́n ṣe ń sọ́kọ ààrẹ Àgbọ̀rúfo tó bá sọ̀rọ̀ bàbá ọba tí wọ́n lù pa nílùú Ọ̀yọ́, wọ́n sì máa sọ story yẹn. Kò sí bá ṣe máa sọ story yẹn tí wọ́n ní dárúkọ ẹ̀ sí o. Ẹ já wo fídíò yẹn, ẹ já wo fídíò yẹn. Nígbà tí mo rí fídíò bàbá mi yẹn bó ṣe jáde, mi lè bínú pé, "Daddy, kí ló dé tẹ́ fi ṣe fídíò yìí?" Because èmi àròlé gan fẹ́ jáde pé adé aládìkún yẹn a fẹ́ gbà padà sẹ́ẹ̀. Adé yẹn tó ti lè mú kẹ́yìn náà rí àwọn baba ńlá baba wa fín, táwa náà bá jáde táwa pé adé aládìkún a fẹ́ gbà padà, kò sí nǹkan tó fi ṣe wá, because orí àpèrè Odùduwà nìyẹn, òun lẹ rí fín yẹn. Orí àpèrè Odùduwà lẹ fi gígùn yẹn. Kìdẹ́ńṣẹ̀ yìí nìkan, kì í ṣe Ọ̀rànmíyàn nìkan lónìí ilé, kì í ṣe Ọ̀rànmíyàn nìkan lọ́mọ Odùduwà. Àwọn baba ńlá baba mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti lè fẹ́ wá, akíkanjú alágbára ni wọ́n, ọmọ Odùduwà dẹ̀ ni wọ́n nílùú Àkúrẹ́. Ẹ̀yin èèyàn mi, mò ń bọ̀, ẹ jẹ́ n ṣẹ́ mi mu. Ẹ jẹ́ n play fídíò yìí kó lè yé yín. Ẹ jẹ́ n play fídíò yìí kọ́rọ̀ tí mo sọ lè yé yín. Ẹ jẹ́ n play fídíò yìí, mò ń bọ̀, ẹ jẹ́ n gbé wọlé.
Kó tó di pé wàhálà yẹn, kó tó di pé ó ṣe ní ààrẹ Ànàrúfù ti jáde tó ti ń pariwo pé ẹ Sunday Igboho ó ju Aláàfin Ọ̀yọ́ lọ, ó ju Ọọ̀ni of Ifẹ̀ lọ, nítorí pé bàbá ń lọ sílé Ifẹ̀. Mo ń bọ̀ o, ẹ ṣe sùúrù. Jẹ́ gbé fídíò yẹn wọlé ń bí. Ó ní mo gbà pé mo ti gbé wọlé tẹ́lẹ̀ ni. Òun lélẹ́yìí. Ẹ jẹ́ kó load, ẹ jẹ́ kó load, ẹ jẹ́ kó load. Ok, ó ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀ already. Yà, ẹ ṣe sùúrù, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí. Ẹ̀yin ibi tí mo ti gbé sọ̀rọ̀ pé nígbà tí mo rí daddy mi Olóyè ọmọ Adéyẹmọ tó ṣe fídíò jáde láti máa fi apologize pé bàbá àbú yín nílé Ifẹ̀ o, àbú yín o, oríkì mi ni mo kọ̀ kí o. Ah, mo kọ́ ṣe bí eléyìí pé ah, daddy mi bẹ́ẹ̀. Mo wá wò pé ṣe báwa náà ń fẹ́ peace ni, Fúlàní ló ń bá wa jà nínú igbó kiri yìí. Ṣé màá tún wá jáde ńsìn tí màá tún wá bàbẹ̀ sí sọ pé rárá o, daddy, bẹ́ẹ̀ ṣe bẹ̀bẹ̀ yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ẹ̀gbọ́n nǹkan tí ààrẹ Àgbọ̀rúfù sọ o, òun gangan ló kọ́kọ́ create ogun o. Ààrẹ Àgbọ̀rúfù ló kọ́kọ́ create ogun yẹn o. Ẹ farabalẹ̀ o, ẹ jẹ́ ká jọ wo bí ẹ jẹ́ á gbọ́ nǹkan tí ààrẹ Àgbọ̀rúfù sọ, kó má dẹ̀ pé bóyá àbí.
Tó ń sọ pé àwọn tá à ń lo bàbá mi fún Ìgbòho, bàbá wa ní Ìgbòho tó yẹn tó bá kódà ojú Aláàfin lọ, ojú Ọ̀ní lọ, ojú Aláké lọ, ojú Àwùjalẹ̀ lọ, ojú Olúwo lọ, ojú ọbẹ̀ Èkó lọ, gbogbo ẹni mo fi sọ ẹgbẹ́ kiri.
Ìlú Àtìbà.
Ṣé ẹ gbọ́? Mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ bẹ̀ yẹn, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ bẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí. Olóyè Ìgbòho ló ń sọ yẹn o, ó lójú Ọọ̀ni of Ifẹ̀ lọ. Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ o, ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí.
Tó ń sọ pé àwọn tá à ń lo bàbá mi fún Ìgbòho, bàbá wa ní Ìgbòho tó yẹn tó bá kódà ojú Aláàfin lọ, ojú Ọ̀ní lọ, ojú Aláké lọ, ojú Àwùjalẹ̀ lọ, ojú Olúwo lọ, ojú ọbẹ̀ Èkó lọ, gbogbo ẹni mo fi sọ ẹgbẹ́ kiri.
Ìlú Àtìbà òjò.
Èmi ò ní interest lórí ọ̀rọ̀ tí ìyàwó ròwòrò yẹn ń sọ tiẹ̀ ló jẹ́ nǹkan tiẹ̀. Ṣé ti ríbi tí mo ti gbé sọ̀rọ̀ báyìí? Kí bàbá wa Olóyè ọmọ Adéyẹmọ tó lọ Ilé Ifẹ̀ ní o, ṣùgbọ́n bàbá yìí ti gbọ́ pé Olóyè ọmọ Adéyẹmọ lọ Ilé Ifẹ̀, pé ó ń lọ sílé Ifẹ̀, òun ló fi ṣe fídíò yẹn jáde. Ṣùgbọ́n wọn ò mọ̀ pé bàbá wa Ọ̀nìrìṣà, báwo lolódùmarè ṣe dá máa yẹn ná? Tó máa ń sọ pé ìwà pẹ̀lẹ́, ọmọlúàbí, then ipò Odùduwà gbogbogbò, bàbá yìí wá gbé, ó fi gbogbo ẹ̀, ó kọ̀ ilé bàbá yìí ò tiẹ̀ mú ilé ayé pé ilé ayé kokoko. So simple person, simple man. The man yóò mọ̀ pé alá Ọ̀nìrìṣà tí Olóyè ọmọ Adéyẹmọ fẹ́ lọ bá, pé gentleman to the core ní bàbá. Bàbá dẹ̀ lọ́gbọ́n, ó lóye. Ẹ wo gbogbo ọ̀rọ̀ tí bàbá wa Ọ̀nìrìṣà tí wọ́n sọ bẹ̀yẹn lánàá. Ẹ wo gbogbo nǹkan tí bàbá wa Ọ̀nìrìṣà tí wọ́n sọ bẹ̀yẹn lánàá. Orí mi dáhùn mi tí mo wà ní pé ẹ irú arákùnrin wo rèé? Irú ènìyàn wo rèé? Irú arákùnrin wo rèé? Irú ènìyàn wo rèé? Irú ènìyàn wo rèé? Bàbá wa Ọ̀nìrìṣà, bí wọ́n ṣe handle everything lánàá, bí wọ́n ṣe ṣe everything tí gbogbo ẹ̀ lọ bó ṣe yẹ kó lọ. Ẹ wo bó ṣe address bàbá wo Olóyè ọmọ Adéyẹmọ. The man yìí ní láti jáde kó tó di pé Olóyè ọmọ Adéyẹmọ lọ pé ẹ olóyè bàbá ló yẹ ká máa pè é, ó ju Ọ̀nìrìṣà lọ, ó ju gbá lọ, ó ju àwọn lọ.
Tó ń sọ pé àwọn tá à ń lo bàbá mi fún Ìgbòho, bàbá wa ní Ìgbòho tó yẹn tó bá kódà ojú Aláàfin lọ, ojú Ọ̀ní lọ, ojú Aláké lọ, ojú Àwùjalẹ̀ lọ, ojú Olúwo lọ, ojú ọbẹ̀ Èkó lọ, gbogbo ẹni mo fi sọ ẹgbẹ́ kiri.
Ìlú
Ṣé ti rí bẹ́yẹn? Ó ju gbogbo àwọn ọba lọ nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù òjire. Ó ní bàbá wo Olóyè ọmọ Adéyẹmọ ju gbogbo ọba lọ nílẹ̀ kóòtù òjire. Láàrin èmi àti yín, ṣé bẹ́ẹ̀ lórí? Daddy mi, mummy mi, ṣé bẹ́ẹ̀ lórí? Ìdí tí mo fi ń sọ fún dìmánà yìí nìyẹn pé òun ló ń dá ogun lẹ̀ ní ilẹ̀ wa, nílẹ̀ kóòtù òjire. Ààrẹ Àgbọ̀nrúfù ló ń dá ogun yẹn lẹ̀. Náà sì bàbá wa wá lọ, ó wá lọ sílé Ifẹ̀. Bàbá wa dúró, bàbá wa kíra ẹ̀ pé èmi ọmọ èmi ládé ládé ládé, Aláàfin ò ládé, adé bàbá mi la gbà fáláàfin, adé aládìkún. Ẹ lọ bèèrè nílùú Ọ̀yọ́ pé kọ́ kí Ìgbòho, kọ́ kí bàbá wa Adéyẹmọ, gbogbo wọn bọ́ ṣe máa kí rèé. Wọ́n dẹ̀ ti ń kọ́ kí oríkì, kì í ṣèlè, kì í ṣàná, ọjọ́ ti pẹ́. Now wọ́n wá kọ́ọ̀tì ibẹ̀ yẹn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé kiri. Now Aláàfin Ọ̀yọ́ òun wá sọ síta pé olóyè Ìgbòho lọ ń bú òun nílé Ifẹ̀. Ṣẹ́tìrí yẹn? Ṣùgbọ́n nígbà tí bọ̀bọ̀ dìmánà yìí, ìyẹn brọ́dà mi ààrẹ Àgbọ̀rúfù yìí, tó ṣe fídíò pé olóyè Ìgbòho ju gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ, Aláàfin Ọ̀yọ́ ò dìde. Ṣe òkò dárúkọ pé ó ju Aláàfin Ọ̀yọ́ gan lọ? Ṣé kí la wá ń sọ, kí là ń sọ, ẹ̀yin èèyàn mi? Ó ní olóyè Ìgbòho, ohun tó bá yẹ pé Aláàfin Ọ̀yọ́ nìkan ló mú mọ́, àágbìlì pé adé bàbá wa Aládìkú tó wà lọ́wọ́ Aláàfin òun ló jójú Aláàfin lọ. Ṣùgbọ́n ó tún jẹ́ kó yíwá pé ó ju Ọọ̀ni of Ifẹ̀ lọ, ó ju ọba Èkó lọ, ó ju Olúwo lọ, ó ju kinní kan lọ. Ṣùgbọ́n gbà tí wọ́n pa ìtàn ilẹ̀ kóòtù òjire, gbogbo àwọn tí wọ́n bá dé tó ń bá dọ̀nà mi, ẹ bá jẹ́ ń lọ síbẹ̀ tó mi mọ bó ṣe lọ mẹ́yìn bí bàbá wa Aládìkú ṣe ládé tí wọ́n tó fi gbé fún tó fi di pé mo dẹ̀ pé kì í ṣe pé wọ́n jagun gbà á. Mo rò pé wọ́n kọ̀ ṣe mí tì pé wẹ́ ẹ kíní alákìkọjú lélẹ́yìí dákun bá wọ́n ṣe mí tì yẹn lóbìrì kó tó láàrin ara wọn. Aládìkú òdẹ̀jọ́ má jojú ó tì mí, Aládìkú òdẹ̀jọ́, dákun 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 jọ, èmi mọ̀ pé ládé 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 ni ọ́, o ti mórí adé yìí wá, ẹ kò yọ̀ǹda adé ọwọ́ rẹ̀ fún wa kójú má bàá tì wá bó bá ṣe ń jagun kiri.
Ńgbà tí máa fi dé Ilé Ifẹ̀, wọ́n ti pín adé tán. Ńgbà tí mo máa fi dé Benin náà, mo dáná, mo lọ́mọ síbẹ̀, mo dẹ̀ ṣadé wọn fún wọn, mo ṣe fún wọn lọ́hùn ni. Kì í ṣe léè tó Odùduwà pín. Wọ́n ti pín adé tán kí tó délé Ifẹ̀. Dákùjọ má jojú ó tútì mí, Ọ̀yọ́ Àtìbà ni mo tún wà, àbí Ọ̀yọ́ lé àbí nǹkan gbádé yìí fún mi. Mo rò pé nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn nìyẹn tó fi di pé adé aládìkún dọ̀dọ̀ Dìmánà yìí. Ó ti yé. So kì í ṣe pé mò ń sọ eléyìí láti máa fi sọ pé báyà mò ń tàbùkù bàbá wa Aláàfin o, no. Ṣùgbọ́n mò ń sọ eléyìí láti máa fi sọ ọ̀rọ̀ tí Dìmánà yìí sọ pé bàbá wa Aláàfin Ọ̀yọ́ o, pé bàbá wo lóyè ọmọ Adéyẹmọ, pé ó jùlọ, pé ó jùlọ. Now, ṣé bàbá wa Aláàfin ò gbọ́ yẹn lẹ́nu Dìmánà yìí ni, àbí fídíò yìí ò trend débi tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ fi lè gbọ́ láti lè sọ fún Dìmánà yìí pé àá, kí ló ń sọ, kí là ń sọ yìí, kí ló ń sọ, kí ni wọ́n ń sọ yìí? Báwo ló ṣe máa sọ pé Sunday Igboho ju Aláàfin Ọ̀yọ́ lọ? Ṣùgbọ́n wọ́n sọ pé Ọ̀yọ́ ló lọ́ba, Ọ̀yọ́ ló nílẹ̀, Ọ̀yọ́ ló nílé, Ọ̀yọ́ ló ní kinní kan. So why tó fi máa wá sọ pé ọmọ aládìkú ó jù mí lọ? Aláàfin Ọ̀yọ́ ò ṣe yẹn o. Now, olóyè ọmọ Adéyẹmọ wá kíra wọn nílé Ifẹ̀, ó wá kíra wọn nílé Ifẹ̀ pé èmi ládé ládé ládé, Aláàfin ò ládé, adé Aláàfin lágbẹ, adé bàbá mi lágbé fáláàfin. Ẹ̀yin èèyàn mi, ṣebí ṣé ó yẹ ká jà ní? Ṣebí gbogbo àwọn ọmọ Yorùbá yẹ kó pòpì kó tó ni pé ah, ẹ wá o, láwa tá a fẹ́ mọ history, láwa tá a fẹ́ mọ kí ló ń ṣẹlẹ̀, ṣé kò yẹ ká béèrè lọ́wọ́ àwọn bàbá yẹn pẹ̀lú ohun ìrẹ̀lẹ̀ pé daddy wa, ẹ wá, ah, torí ọjọ́ ọ̀la àwọn ọmọ tiwa náà, báwo ni adé aládìkú ṣe dọ́dọ̀ yín? Ṣebí history ló yẹ ká béèrè, because the man ti already sọ, ìyẹn ààrẹ Àgbọ̀rúf, pé olóyè Ìgbòho ju Aláàfin Ọ̀yọ́ lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ àjòkó kákò máa wo gbogbo ẹ. Gbogbo wa dẹ̀ bẹ̀rẹ̀ sí gbé ẹ, olóyè ti ṣe o, olóyè ti ṣe bí eléyìí o, ó ti ṣe bó ti ṣàwó o. Àá, ọmọ kóòtù òjíire, ẹ jẹ́ àjòkó ká lárò jinlẹ̀, ẹ jẹ́ àjòkó ká lárò jinlẹ̀. Kí olóyè ọmọ Adéyẹmọ tó sọ pé èmi ọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé bàbá mi la gbà fáláàfin nídìí ní ọmọ ẹni tó jẹ́ ọmọ sí Ọ̀ọ̀ni ẹ sí Dìmánà ẹ bàbá yìí, Aláàfin Ọ̀yọ́. Ṣebí kí lórúkọ brọ́dà ìwà yìí? Ọlọ́run ṣàánú mi, ó ká mi lára. Ààrẹ Àgbọ̀rúf, kó tó di pé bàbá sọ̀rọ̀ ní ààrẹ Àgbọ̀rúf ti ń sọ náà pé olóyè Ìgbòho ṣe ẹ̀yin èèyàn mi, ẹ̀ gbọ́ ní.
Tó ń sọ pé àwọn tá à ń lo bàbá mi fún Ìgbòho, bàbá wa ní Ìgbòho tó yẹn tó bá kódà ojú Aláàfin lọ, ojú Ọ̀ọ̀ni lọ, ojú Aláké lọ, ojú Àwùjalẹ̀ lọ, ojú Olúwo lọ, ojú ọbẹ̀ Èkó lọ, gbogbo ẹni mo fi sọ ẹgbẹ́ kiri.
Ìlú Àtìbà.
Wọ́n ní kán gbé kiri. Ṣé Aláàfin Ọ̀yọ́ ò rí yẹn? Now, nígbà tí mo wá jókòó léyìí, tí mo wá rí fídíò tí daddy mi ṣe, tí bàbá mi yìí ṣe.
Ẹ kálẹ́ o, gbogbo ọmọ Yorùbá káàkiri, ẹkú àtàrọ. Bàbá mi Olúgbọ́n, bàbá dáadáa, wọn náà pè mí sìn adéọpẹ́ lóríṣà. Wọ́n máa ń ṣàlàyé fún mi pé bàbá wa Aláàfin Ọ̀yọ́, wọ́n sọ pé mò ń bú àwọn gbà tí mo dé ọ̀dọ̀ bàbá wa Onírìṣà. Mi ò bú yín o. Kí ni mo fẹ́ bú yín fún? Ṣé bàbá mi Olúgbọ́n wa jẹ́ ọba kékeré nílẹ̀ Yorùbá tí wọ́n máa sọ̀rọ̀ tí màá wá sọ pé mo gbọ́dọ̀ sáré ṣàtúnṣe kí n lè gbọ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọ̀rọ̀ rí bẹ́ẹ̀? Gbogbo ala mọ̀ pé Olúgbọ́n ọba ńlá nílẹ̀ Yorùbá. Aláàfin dẹ̀ sọba kékeré nílẹ̀ Yorùbá débi tí rúmi ọmọ fi ẹnu sọ̀rọ̀ sálàfin. Aláàfin sọba kékeré, ọmọ Ọ̀yọ́ dẹ̀ tún ní mí. So bí wọ́n dẹ̀ ṣe ń kí wàánu agboolé wa tí bàbá mi Aláàfin náà mọ̀ nìyẹn. So wọ́n á ní ládé ládé ládé, Aláàfin ò ládé, adé aládìkún la gbàtà fáláàfin. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé wa nìyẹn. Orí adé ọmọládé odi ọmọ aládé sẹ́sẹ̀ fún. Bí wọ́n ṣe ń kí wàánu agboolé aládìkún nìyẹn tí bàbá mi Aláàfin náà mọ̀ bẹ́ẹ̀. Aláàfin sọba kékeré tí máa mọ bú wọn, mi bú wọn o. Kábíyèsí, mi ìjẹ́ bú yín o, mi ń ṣe bẹ́ẹ̀ o. So mo ń bí mo ṣe wọnú ọ̀dọ̀ bàbá wa Onírìṣà ni àwọn oní ewì ń kì mí ní ọmọ aládìkún. So mo wá fi ń ṣe àlàyé ọ̀rọ̀ wípé bí mo ṣe wọlé ń bí ni àwọn eléwì ti ń kì mí pé bàbá Ọọ̀ni, bàbá wa Onírìṣà alálàáfíà ni wọ́n. Ká ní wọ́n jẹ́ alálàáfíà ni, mo ti bú wọn rí. Mo tún wá wọlé, wọ́n tún wá ń kì mí ní ọmọ Ọ̀yọ́, ọmọ aládìkún. Wọ́n tún ń kì mí lójú wọn, wọ́n ò tún sọ̀rọ̀. Mo wá kíra mi gẹ́gẹ́ bí ọmọ aládìkún pé gbogbo nǹkan wọ̀nyí kò dùn bàbá Ọọ̀ni. Bàbá tó wá fàyè gbà mí, wọ́n tún celebrate mi, wọ́n pe gbọ́ bá ńlá lájọ, wọ́n ní kí wọ́n pọ́n mi lé, wọ́n ṣàdúrà fún mi. So mo ní kíní yẹn ó jọ mí lójú, mo fi ṣàkàwé ọ̀rọ̀ níwájú bàbá wa Onírìṣà ni. Kì í ṣe pé mo bú bàbá wa láàfin. Kí ni mo fẹ́ bú wọn fún? Kálàáfíà wà láàrin gbogbo ẹ̀yin bàbá wa làwa ń gbàdúrà. Káfírí kárìn síbi, kárìn sọ́dọ̀ bàbá wa láàfin, kọ́kẹ́ wọ́n balẹ̀, kọ́mọ́ sọ pa lọ ṣe nǹkan burúkú. Kárìn sọ́dọ̀ bàbá wa Onírìṣà, kọ́kẹ́ wọ́n balẹ̀, kámọ̀ pélé bàbá wa rẹ̀ lálọ́. Ká lọ́dọ̀ bàbá wa Olúgbọ́n, kámọ̀ pélé bàbá wa lálọ́, káfírí láti sọ̀rọ̀ ńbẹ̀. Ohun táwa fún nìyẹn o. Bàbá wa láàfin, mi rí yín fín o, ẹ foríjì mi o, mi rí yín fín o. Mo ń kíra mi, ẹ kú mọ̀ pé njọ́ tí mo wá sọ́dọ̀ yín gan, àìfàyè gbà wá ká ṣe fídíò gẹ́gẹ́ bí àwọn ọba yòókù ṣe ń fàyè gbà mí ni ò jẹ́ mo kíra mi bẹ́ẹ̀ níwájú yín tí mo ní bàbá ọmọ aládìkún ni mí, èmi ọmọ ládé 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 tí mo ń kíra mi níwájú yín bí ẹ̀mí jì ní sẹ́yìn náà mọ̀ bẹ́ẹ̀. Bí wọ́n dẹ̀ ṣe ń kí wà nú agboolé wa nìyẹn. Kábíyèsí, mi jẹ́ rí yín fi o, ọmọ yín mo jẹ́ omi ìṣẹ́bẹ̀ o, ìṣẹ́bẹ̀ o. Mo fi sọ̀rọ̀ níwájú bàbá wa Onírìṣà ni. Ẹ dáríjì mi o, mi ń bú yín o, ẹ ṣé.
Ẹ̀yin èèyàn mi, ṣe rí nígbà tí mo rí fídíò yìí, ó ká mi lára. Mo ní, ah, daddy mi, ah, tí ò bá ṣe pé ẹ jáde láti ṣe fídíò yìí, tí ò bá sí pé bàbá mi olóyè ọmọ Adéyẹmọ, tí ò bá sí pé wọ́n ti jáde láti ṣe fídíò yìí, èmi fẹ́ jáde láti béèrè pé báwo ni adé aládìkún ṣe di ọwọ́ Aláàfin ni, pé náà sì yóò aṣetán láti gba Láti gba adé yẹn lọ́wọ́ wọn, látàrí wípé wọ́n tàpá sí àwọn baba ńlá baba wa ní Ilé Ifẹ̀, wọ́n tàpá sí orí àpèrè Odùduwà, wọ́n rí ọba ńlá fín láìdè ilẹ̀ kóòtù òjìrì. Lẹ́yìn kejì, mo fẹ́ dúró ní ìdúró bí ààrẹ Àgbọ̀nrúfù ṣe sọ ọ̀rọ̀ jáde wípé Sunday Ìgbòho ó ju Aláàfin Ọ̀yọ́ lọ, ó ju Àwùjalẹ̀ lọ, ó ju gbá lọ, ó ju àwo lọ. Tí èmi mọ̀ pé fake ní gbogbo ẹ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ fi dá ogun lẹ̀, wọ́n fẹ́ fi create ìjà so that bí olóyè bá dé ilé tó bá lè délé Ifẹ̀, bóyá wọ́n máa àwọn ará Ilé Ifẹ̀ wọ́n máa spark tí ìjà bẹ́ẹ̀lẹ̀, tí gbogbo àbẹ́lẹ̀ tí ò ní lójú. Bó ṣe rọra lọ wẹ́rọ́wọ́ lànà yẹn, tí gbogbo tá a gbẹ̀yẹ, tá a gboríyìn, tí bàbá wa jẹ́wọ́ pé lóòótọ́ lódodo Ilé Ifẹ̀ ni gbogbo wa ti wá, tí wọ́n welcome wa sínú ilé tí wọ́n ti gbé bí bàbá ńlá bàbá wa. Ààrẹ Àdùmọ̀rúfò fẹ́ kírú ẹ̀ ó ṣẹlẹ̀. Òun làárẹ̀ Àdùmọ̀rúfù fi jáde láti máa sọ wípé olóyè ọmọ Adéyẹmọ ju gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ, ilẹ̀ kóòtù òjíire lọ. Because tí ò bá rí bẹ́ẹ̀, tí ò bá ṣe pé ó rí bẹ́ẹ̀ ni, kò yẹ kí statement yẹn ó jáde. Okay, now nígbà tí statement yẹn tún wá jáde, kí ló dé tí Aláàfin Ọ̀yọ́ ò fi rí kó fi sọ pé wá arákùnrin, báwo ló ṣe máa sọ lẹ́nu pé Ìgbòho ṣáájú mi lọ? So that means to say ààrẹ Àdùmọ̀rúfù mọ̀ pé lóòótọ́ lódodo ni wọ́n gbé adé ní bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, ni wọ́n ṣe arrangement nígbà ayé lọ́hùn-ún. Báwo ti gbọ́ sí sórí yẹn pé dákùnjọ, má jẹ́ kójú ó tì mí, aládìkún gbádé rẹ̀ ìfún mi, má jẹ́ ojú ó tì mí, dákun gbádé ìfún mi. Kí ṣe pé wọ́n jagun gbà ó bẹ̀tù wípé wọ́n bẹ̀bẹ̀, wọ́n settlement láàrin ara wọn, wọ́n ṣètò ara wọn kó dáa, gbádé yìí máa lọ. Mo rò pé ààrẹ Àdùmọ̀rúfù ti rí ló ṣe lo nǹkan tó lò yẹn pé olóyè ọmọ Adéyẹmọ dà lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́, torí pé lẹ́nu bí ọjọ́ bíi méjì yìí àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lórí ayélujára kókè ẹjọ́ nígbà tí ẹ bá sọ pé Aláàfin Ọ̀làdé tẹ̀ ń kí, because wọ́n máa ń kí Ọ̀yọ́ náà ní oríkì yẹn, wọ́n máa ń kí Ọ̀yọ́ lóríkì yẹn. Ẹjọ́ ẹ dákun, adé tí Aláàfin wa lò ń bo ló ti rí? Ìyẹn ṣe ń lọ lórí ayélujára táwọn èèyàn ṣe béèrè pé a fẹ́ mọ̀ ọ́, báwo ló ṣe jẹ́, ń bo ládé ẹ̀ wà? Ṣebí ẹ̀yin olùkọ̀tọ̀ ló ìwà yẹ kẹ́ jáde ń sè kóníkálukú yín máa tú bó ṣe rí. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní jà, ẹ bẹ̀rẹ̀ sí ní bínú. Aláàfin Ọ̀yọ́ wá bẹ̀rẹ̀ sí ní sọ pé bàbá wo lóyè ọmọ Adéyẹmọ bú òun. Ṣé èébú wà ń bẹ̀ yẹn? Èébú wà ń bẹ̀ yẹn? Àbí ká jáde ká béèrè pé ẹ̀tọ́ bàbá wa dà, ẹ bá wa ẹ èyí tẹ́ ẹ lò ti tó, ẹ dá nǹkan wa padà fún wa fẹ́ lò. Ọmọ ọba ni bàbá mi olóyè ọmọ Adéyẹmọ náà, ọmọ ọba ni. Tí bàbá náà bá dádé nílẹ̀ onílẹ̀ òtún òjìrè, kò sí tó bá ọmọ ọba ni bàbá. Èyí tí mo fẹ́ wá ṣe lénìí nìyẹn tẹ́lẹ̀ pé mo fẹ́ wá béèrè pé ibo ni bàbá ìgbádé sí, àsìkò tí tó ń sìn afẹ́gbadé yẹn, because bàbá yìí gan fún ara wọn, gbogbo ọba aládé gba olóyè ọmọ Adéyẹmọ ní lálejò, wọ́n tọ kámẹ́rà gbogbo wa rí bẹ̀tí ńgbà tí wọ́n paná àánú kan tó lọ. Bí mo dẹ̀ ṣe ń gbọ́dọ̀, mi rò pé ọ̀rọ̀ kan doyin doyin kan lọ títí tí bàbá olóyè ọmọ Adéyẹmọ jọ ṣe tọ́jọ́ ṣe pẹ̀lú wọn, mi rò pé ó lọ doyin doyin. Ẹ bá ààrẹ Àgbọ̀nrúfù sọ̀rọ̀ tó sọ wípé olóyè ọmọ Adéyẹmọ ju gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ. Aláàfin Ọ̀yọ́, ẹ bá wọn sọ̀rọ̀. Abẹ́ sọ pé ẹ gbọ́ sí fídíò yẹn, dádì mi? Ṣé ẹ sọ pé ẹ gbọ́ sí fídíò yẹn ni? Kábíyèsí, kádé ó pẹ́ lórí sà. Ṣé ẹ sọ pé ẹ gbọ́ sí fídíò yẹn ni tí ààrẹ Àgbọ̀nrúfù ti ń kírètì ogun lẹ̀ kó tó di pé olóyè ọmọ Adéyẹmọ lọ sí Ilé Ifẹ̀? Dádì mi, kábíyèsí, kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ṣé ẹ sọ pé ẹ gbọ́ nígbà tí ààrẹ Àgbọ̀nrúfù tó ń sọ wípé olóyè ọmọ Adéyẹmọ ju ọba Olúwo lọ, ó ju Ọ̀nìrìṣà lọ, ó ju Aláké lọ, káwọn yẹn wá dìde kó wá àdíyèsí olóyè ọmọ Adéyẹmọ? Ṣé ẹ rí pé ogun ló fẹ́ dálẹ̀ yẹn? Ṣé lè yóò ju oríkì tí bàbá olóyè ọmọ Adéyẹmọ kíra ẹ̀ tó dẹ̀ pé oríkì yẹn fúnra yín wọ́n ní wọ́n kì í lójú yín tí ò sí nǹkan tẹ́ ẹ ṣe sí? Because ìtàn ti sọ fún yín pé adé aládìkún ló wà lórí yín o. Tí ò bá sí pé dádì mi, èmi fún ara mi mò ń wò pé káwá peace, because nílùú Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́ ni bàbá. Nílùú Ọ̀yọ́ gbogbo wa náà la jọ ń pè fún Oòduà nation, Oòduà nation. Èmi ò dẹ̀ fẹ́ pé àrólé ó sọ̀rọ̀ sí wa lọ́yọ̀ọ́ náà, mi ìfẹ́ yẹn, èmi ò sọ̀rọ̀ sí yín lọ́yọ̀ọ́ bẹ́ẹ̀. Èmi pàkíyèsí yín nílùú Ọ̀yọ́ pé orí ìrun wa àgbọ̀dọ̀ tàbá sí, àgbọ̀dọ̀ dágúnlẹ̀. Kẹ́ẹ̀dẹ̀ bá ààrẹ Àgbọ̀nrúfù sọ̀rọ̀, kẹ́ ẹ̀ wọ́ọ̀nù ẹ̀ dáadáa. Olófin dẹ̀ pé àwọn bàbá mi kan ń wò pé ṣé kìí ṣe Fúlàní ni bàbá yìí? Ṣé kìí ṣe Fúlàní? Because báwo la ṣe jọ máa wà tájọ máa jọ ọmọ kóòtù tẹ́ ẹ̀ ní fẹ́ kí peace wà láàrin wa? Ẹ̀yin jàjà ẹ̀gbọ́n ẹ̀ dúró, ṣé bó ṣe ń ṣe nìyẹn ni? Ṣé bó ṣe yẹ ká ṣe ṣe nílẹ̀ kóòtù òjìrè nìyẹn? Fúlàní ń pa wá lójoojúmọ́ o. Kò sí nínú ààrẹ Àgbọ̀nrúfò pé ọba kò pé ọba Ọ̀yọ́ o, ó sọ pé ó yá bàbá ẹ jáde ẹ sọ̀rọ̀ lórí Fúlàní yìí. Ó wá di pé wá jókòó, ẹ wá sọ pé ẹ bàbá tó ń pe olóyè Ìgbòho yẹn, bàbá ni lóòótọ́, bàbá gbogbo ó ju gbogbo ọba aládé lọ nílẹ̀ Yorùbá. Ṣẹ̀rí tẹ́ ẹ ti kọ́sì ogun, ẹ ti kọ́sì wàhálà. Gbogbo àwọn jagunjagun tó wà nílùú yẹn wọ́n máa pè é olóyè Ìgbòho kẹ̀. Wọ́n ní lísì sí ọ̀rọ̀ yẹn pé ẹkọ̀ bíi pé ẹkọ̀ sọ̀rọ̀ yẹn tí ò ní mínì lọ́dọ̀ yín, tó jẹ́ pé ẹkọ̀ fẹ́ mọ̀ọ́mọ̀ fi máa ta sí Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀ ni, tẹ fẹ́ mọ̀ọ́mọ̀ fi dá ogun sílẹ̀ nílẹ̀ kóòtù òjìrè. Wọ́n ní wò àwọn náà gbà pé ah tólóyè bá mọ̀ bá má wá luwa o, ìwọ tán ní onígbéraga, ìwọ tán pé ojú ọba kíní kan lọ, because wọ́n máa wò pé bóyá àtẹ̀yìn àtolóyè lẹ ti jọ sọ̀rọ̀ yẹn rí tẹ́lẹ̀ tó ti sọ fún yín pé ojú gbogbo ọba lọ lẹ ṣe lò bẹ́ẹ̀ yẹn.
Bọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní yín, wọ́n ti believe pé tó bá jáde lẹ́nu yín ọ̀rọ̀ ni. Wọ́n ti believe pé tó bá jáde lẹ́nu bá ti ṣèwádìí ẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan tẹ́ ẹ mọ̀. You just ẹ̀kọ́ jókòó, ẹ̀kọ́ ń sọ̀rọ̀ sí ilẹ̀ bàbá wa, bàbá wa Ààrẹ Ọ̀nà Roof. Tẹ́ bá wò ní wò pé àròlé owó ojú mi, I don't care o. Ẹ ṣe àtúnṣe kó tó pẹ́ jù. Ilẹ̀ Oòduà ò gbọdọ̀ dàrú. Àjòjì ń wọlé, wọn pa wá lójoojúmọ́. Èyí ìyẹn ló yẹ kájọ gbájúmọ́, kì í ṣe wàhálà lójoojúmọ́. Ẹ tún máa create wàhálà lẹ̀ débi tí ọmọ Adéyẹmọ ti lọ ṣe fídíò pé bàbá Aláàfin Ọ̀yọ́, ẹ má bínú. Yàrá sí gbogbo nǹkan tẹ́ ẹ ṣe gan nílùú Ọ̀yọ́ yẹn gan, bàbá ikú bàbá ọba sì wà ń bẹ̀ tí ò tí tálàfin Ọ̀yọ́ ò tí ì dìde pé báyìí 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 ló ṣe fẹ́ lọ. Tí ẹ̀yin gan tẹ́ jẹ́ Ààrẹ Ọ̀nà tẹ́ ẹ̀ tí sọ̀rọ̀ nípa bí gbogbo ẹ̀ ṣe fẹ́ lọ. Tàdé ń wò pé no, ilẹ̀ Yorùbá kí gbogbo ẹ̀ wà peace, ilẹ̀ kóòtù òjire kí gbogbo ẹ̀ kó kí peace wà everywhere. Ẹ̀yin fúnra yín dẹ̀ tún create problem yẹn, ẹ̀ tún create wàhálà, ẹ̀ tún create ogun. Sunday Igboho ojú gbogbo ojú Aláké lọ, ojú Ọ̀ní fẹ̀fẹ̀ ọ̀fífẹ́ lọ. Ẹ ò bàbá ẹ̀ ṣe ti rí bẹ́yẹn? Ẹ rí yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbé fídíò kiri, tẹ́ ẹ̀ ń cut fídíò, ẹ rí lè gbé kiri o. Àbẹ́ mọ̀ pé ilẹ̀ bàbá wa ni wọ́n tàpá sí yẹn níbi gbogbo ibi, àfi tó bá yẹ kó ọmọ àlè kóòtù òjire yẹn tí bàbá ẹ̀ jẹ́ Fúlàní, tó yẹ pé ìyá ẹ̀ nìkan lọmọ kóòtù nìkan ló ní dá sí nǹkan tó wà lẹ́yìn, tó máa blame olóyè ọmọ Adéyẹmọ. Ẹ wọn ló ti lè sọ̀rọ̀ jù, ó tún sọ̀rọ̀ àti sọ, ó máa ń sọ̀rọ̀ gan kéèyàn kí oríkì ilé ẹ̀. Tí n bá sọ̀rọ̀ sí pé èmi amúdàsílẹ̀ mo gbẹrun pa ni, pé èmi lọ́mọ àkúrò olóyè mẹ́kùn amúdàsílẹ̀ mo gbẹrun pa ni. Tẹ́ bá béèrè lọ́wọ́ mi pé wáì tí ẹ fi fogbó ẹnu pa ni, màá sọ fún ẹ, ìwọ tó bá dọ̀tà la máa fogbó ẹnu pa. Ìwọ tó bá jẹ́ ọmọ dáadáa tó gbé nǹkan rẹ wá, àfẹnu tú ẹ ṣe ni, àfẹnu pọ́n ẹ lé, àfẹnu kìsì ẹ, màá tún fún ẹ. Bẹ́ẹ̀ kó kọ̀ déédéé gbé bẹ́ẹ̀ pé àròlé òun fogbó ẹnu pààyàn, ìwọ fogbó ẹnu pààyàn, ah, ó kí lẹ́yìn ẹ, ó ṣe kiri kan, wàá máa gbé kiri bẹ́ẹ̀. Òun ìtumọ̀ ẹ̀ mo sọ fún ẹ yẹn, ìtumọ̀ ẹ̀ mo sọ fún ẹ yẹn. Mo kì í ṣeré o, mi ò ṣeré o. Tí ò bá sí pé bàbá mi olóyè ọmọ Adéyẹmọ ti ṣe fídíò, tó ti ṣe fídíò pé kí Aláàfin Ọ̀yọ́ dáríjì wọn, èmi fẹ́ jáde láti béèrè adé yẹn. Gbogbo ọmọ kóòtù òjìrè fẹ́ mọ̀ bó ṣe jẹ́, báwo ládé yẹn ṣe dọ́dọ̀ ẹ̀, because òwe yìí ti wà tipẹ́tipẹ́ tó ti ń pa, oríkì yẹn ti wà tipẹ́tipẹ́ tó ti ń pa. Èmi fẹ́ jáde ni pé bàbá adé tó ẹ tó wà lọ́wọ́ yìí yẹn, báwo ló ṣe jẹ́ sà? Àsìkò yìí gan ó yẹ ká gbà padà, because nǹkan tá à ń gbọ́ nípa yóò dáa láti bàtẹ́ ti jọba. Eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn bó fọ́ bí ọmọ èèyàn. Ẹ ti dórí àpèrè, àwọn kan ti sọ pé wọ́n ẹlùyàn pa láàfin yín. Àá nílẹ̀ kóòtù òjìrè, gbogbo nǹkan wẹ̀ tó bá ń ṣẹlẹ̀, àwọn èèyàn ti jáwé lọ ààfin. Àbí ẹ kò gbà pé gbogbo wa máa kúnu àní sọ̀rọ̀ lórí ẹ̀? Bàbá ọba tó pa ọmọ kóòtù ni ilẹ̀ kóòtù àdẹ̀ ń gbìyànjú pé kí gbogbo ẹ̀ dáa ni. Mo fẹ́ jáde lẹ́ni tí ò bá sí pé ọmọ Adéyẹmọ ti jáde ṣe fídíò yẹn, because èyí tí ààrẹ Àmọ̀rúfù gan dálẹ̀ lógun ẹyọ kan tó sọ yìí, ó tó scatter gbogbo ilẹ̀ kóòtù òjìrè, ó tó da gbogbo ẹ̀ papọ̀. Kí wọ́n dìde kó máa sọ ọ̀rọ̀ yìí, kó máa sọ ọ̀rọ̀ yìí lẹ́nu, kó o dìde kó o dẹ̀ gbé kámẹ́rà síwájú, kó o gbé kámẹ́rà síwájú ẹ, kó o dẹ̀ máa tu gbogbo ọ̀rọ̀
Tó sọ pé àwọn tá à ń lo bàbá mi fún Ìgbòho, bàbá wa ní Ìgbòho torí ẹni tó bá kódà ojú Aláàfin lọ, ojú Ọ̀ọ̀ni lọ, ojú Aláké lọ, ojú Àwùjalẹ̀ lọ, ojú Olúwo lọ, ojú ọbẹ̀ Èkó lọ, gbogbo ẹni mo fi sọ ẹ gbé kí. Tó sọ pé àwọn tá à ń lo.
Àti bẹ́ẹ̀ gbé kiri, ó dẹ̀ ti ń trend sí ẹ. Ọwọ́ èmi àrólé ti tẹ̀ ẹ́. Èmi dẹ̀ mọ̀ pé àwọn olólùfẹ́ mi wọ́n á ṣí àìdé ibi tó yẹ kó ṣí àìdé, á trend, á dọ̀dọ̀ Aláké yẹn, á dọ̀dọ̀ Olúwo tó sọ pé olóyè Ìgbòho jùlọ yẹn, á dọ̀dọ̀ Aláké tó sọ pé olóyè Ìgbòho jùlọ, bàbá wa Onírìṣà ó máa dọ̀dọ̀ ẹ̀ tó sọ pé olóyè Ìgbòho jùlọ, ojú Onírìṣà lọ. Ṣé ń gbọ́rọ̀? Olóyè wá jókòó, ó wá kiri ẹ̀ lóríkì, ẹ̀yin wá gbé ẹbẹ̀ sí ń gbé kiri torí pé ẹ tún fẹ́ dá ogun yìí sílẹ̀, torí pé ẹ̀ ń pẹ̀gàn ọmọ, ẹ̀ ń pẹ̀gàn olóyè, ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ gbé ṣubú, torí pé ó ń lọ ọ̀dọ̀ ni. Ẹ dẹ̀ mọ̀ pé náà ṣe ó ti padà bó ń sìn tẹ́lẹ̀. Àmọ̀ pé àmọ́ Yorùbá nation, àmọ́ kọ́kọ́ yàtọ̀ sí bẹ́ẹ̀ yìí. Bàbá yìí náà lẹ tú gbogbo ẹ̀ abẹ́ ṣe ẹ̀ ṣọba Òwò Adé ló tú gbogbo ẹ̀ síta. Gbogbo bá ṣe bí gbogbo ẹ̀ ṣe bí ọba Òwò Adé òun náà ló tú àṣì lóun àwọn èèyàn kan ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ti gba ayé bàbá wa Lamidi, Lamidi tó lọ, ṣebí ayé ìgbà yìí láti bẹ̀rẹ̀ sí pariwo Yorùbá nation, Oòduà nation, Yorùbá nation, Yorùbá nation. Bàbá yóò jáde kó sọ pé òun lòun ní Yorùbá, kò jáde kó pé èmi lẹ̀ ń jà fún bẹ́ẹ̀ ti wọ́ yìí, bàbá wa yìí, ìwọ bàbá wa yìí, Ọ̀wọ́ Adé, ìwọ yìí ló ẹ̀yin ilẹ̀ jáde. Ẹ má bínú dáàdì tí bá lo ìwọ, ẹ má bínú bàbá kábíyèsí o. Ẹ̀yin ilẹ̀ jáde tẹ́ ẹ̀ ń sọ ọ́ jáde káàkiri pé ẹ bo ẹ kí bàbá wa. Mo ní fídíò yẹn síbí, ẹ jẹ́ ń wo, ẹ jẹ́ ń wo ẹ̀yin olólùfẹ́ mi. Mo ní fídíò yẹn síbí ibi tó ti ń claim Yorùbá, ibi tí bàbá yẹn ti ń claim Yorùbá, mo ní síbí. Ẹ jẹ́ ń wò báyọ̀ wà bí kí n fún yín kẹ́ ẹ rí. So ẹ̀yin bàbá wa yìí, ẹ̀yin gangan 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 lẹ kọ́sì gbogbo nǹkan tó wà. Ẹ̀yin lẹ jẹ́ ká mọ̀ pé Yorùbá yẹn fake ni. Dóò náà àwọn bàbá wa adopt ẹ̀, wọ́n gbà á nígbà yẹn, bẹ̀tù wọ́n gbà á nígbà pé ẹ má jẹ́ kí wàhálà ò ṣẹlẹ̀, ẹ ọmọ wa náà ní Ilé Ifẹ̀ ní gbogbo àtijọ́ jáde. Bẹ̀tẹ̀ ẹ̀yin ò rántí Ilé Ifẹ̀ mọ́ báyìí. Ẹ ju ìpá gidi lẹ̀ ń ta sí Ilé Ifẹ̀ báyìí, ẹ ń sọ òkò gidi ni, ẹ ń sọ òkò sí Ilé Ifẹ̀ ní báyìí. Kì í ẹ rántí pé ibì kan la ti jọ wá. Àdéhùn tó wà láàárín ẹ̀yin bàbá wa tó adopt Yorùbá yẹn, ẹ ti bà àdéhùn yẹn jẹ́, ẹ ti finish àdéhùn yẹn. Á dẹ̀ mọ̀ pé nǹkan tẹ bá gbélẹ̀, tẹ bá dàgbà, tẹ dùgbò dáadáa, ọba tó bá tún wọ àpèrè, ìgbésẹ̀ náà ló tún máa gbé. Torí ẹ̀yin wò pé Aláàfin Ọ̀yọ́ ti tẹ́lẹ̀ ó refuse ọba kan tí bàbá wa fi jẹ ńgbà yẹn, ẹ̀yin náà tún ṣe tiyín. So òun la ṣe fẹ́ make sure pé àgbà kíru eléyìí tún ṣẹlẹ̀ kù.
Òun la ṣe fẹ́ make sure pé eléyìí o, àwa fúnra wa máa correct nǹkan wa. Tó bá pẹ́ ta ti ń ṣe Yorùbá Oòduà, Yorùbá Oòduà, tó bá yá tó mọ́ wa lára, a máa pera wa lọ́mọ Oòduà, a ní sọ pé ọmọ Yorùbá mọ́. Ó máa take wa ní time ni. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ fídíò yìí. Ah, ó ti wà ń bẹ̀ gan. Ẹ jẹ́ n play, ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀, ẹ jẹ́ n play fídíò yìí fún yín. Mi mọ̀ pé ó ti wà nínú bí already. Ẹ jẹ́ n mú jáde. Ó ti wà ń bí already, níbi tí bàbá ti ń claim pé òun lòun ní Yorùbá. Ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ n wá jáde kẹ́ ẹ lè mọ̀ pé ọba Ọ̀wọ́adé gangan ló tú àṣírí yẹn síta, tó jẹ́ kí gbogbo wa, òun ló là wá, ọba Ọ̀wọ́adé ló là wá lójú. Ẹ gbọ́.
Your Excellency, the Alaafin's Palace, the Oyo Mesi, our chiefs, Yoruba Nation, and indeed the good people of Oyo stand firmly behind you. We offer not just our support, but
Ṣẹ́yìn gbọ́, ṣẹ́ gbọ́ pé bàbá yẹn fún ara ẹ̀ ló gbé jáde? Kì í ṣe pé bàbá ń ṣe Yorùbá Nation o, torí nígbà tí mo kọ́kọ́ gbọ́, mo ní, "Ah, bàbá yìí ti support Yorùbá Nation nìyẹn o," because wọ́n dárúkọ Yorùbá Nation bẹ́ẹ̀. Nígbà tí mi ò gbọ́n, tí mi tí mọ̀ bó ṣe ń lọ, mo rí, mo ní, "Ah," mo ní, "bàbá wa Aláàfin ti fọwọ́ sí Yorùbá Nation nìyẹn o, wọ́n dárúkọ Yorùbá Nation níwájú Tinubu." Later on, mo ṣẹ̀ wá ń gbọ́ pé ó ń jẹ́ kó yé gbogbo àgbáyé pé òun lòun ní Yorùbá Nation ní ẹnu àgbọ̀rúfù náà ni mo ti gbọ́, ni mo ti wá gbọ́ clear ọ̀rọ̀ yẹn pé bàbá yẹn claim pé òun lòun ní Yorùbá, pé àwọn ló ń jẹ́ Yorùbá. So Yorùbá Nation tá à ń ṣe yẹn, tá a bá ti gbà ń sìn, Ọ̀yọ́ la gbà fún, kì í ṣe fún gbogbo ọmọ kóòtù. So Ọ̀yọ́ ló tún máa wá jẹ́ aláṣẹ. Wọ́n wá pa orírun Ilé Ifẹ̀, wọ́n á parun, wọ́n á nítorí pé ibẹ̀ yẹn ni wọ́n wá gbogbo òrìṣà, gbogbo nǹkan tá a ní, gbogbo nǹkan tá a ní sílé Ifẹ̀, wọ́n á cancel ẹ̀. Ó ti yé. Ìgbà yẹn ló ṣẹ̀tún wáyé ni mo sọ pé ẹ̀ it's better ká kúkú yí kinní so that àwọn ọmọ wa tó bá máa bí wọn á, Oòduà Nation ló máa, Oòduà Republic ló máa wá wà lẹ́nu wọn, kò ní sí Yorùbá mọ́. Sórí pé because ẹni tó jáde yẹn tó sọ pé Yorùbá Nation yẹn, wọn support wa, ká tẹ̀gbà pé gbogbo àwọn ọmọ kóòtù òjìrè láti dìde fúnra wa, àwojú ọba kankan mọ́, àti dìde láti jà fúnra wa ń sìn. So àdẹ̀ ti bẹ àwọn ọba wa náà nísìnyí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, olóyè Ìgbòho tí ó ti ń dọ̀dọ̀ wọn, wọ́n dẹ̀ ti ń support wa. So kò yé mi ńgbà yẹn, ó ṣẹ̀ wá yé mi ni. Bàbá wa Aláàfin náà ló jẹ́ ká mọ̀ pé Yorùbá o, àwọn ló ní. Ẹ̀yin èèyàn mi, ṣe ni pé tá a bá gba Yorùbá Nation lórúkọ yẹn, ogun gidi la fẹ́ face, tí ì ṣogun kékeré. Bóyá ìgbà yẹn gangan láàrin Ọ̀nà Kakanfò ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní jà, because òun náà fẹ́ wò pé tóun bá jagun yìí, tóun dẹ̀ ṣẹ́gun, tóun gba Yorùbá yìí, òun náà ti bóyá òun ló máa jẹ́ chief of army staff gbogbo orílẹ̀-èdè yẹn. Ó ti yé yín. Ìgbà yẹn láàrin, bóyá ìgbà yẹn láàrin bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò lógun ọ̀fẹ́, bóyá ìgbà yẹn náà ṣẹ̀ máa jáde síta, ṣẹ̀gbọ́n aṣọ agbára wọn. Ẹ̀yin èèyàn mi, so kí ogun yìí má bàa ṣẹlẹ̀, it's better ṣe ká ṣe kí ni o, ká wé ẹ̀fọ́ ẹ̀ kíákíá, ká ṣe báyìí báyìí sí, ká bọ́ sójú ọ̀nà, ká padà sílùú wa. Tá bá gbà lóòdùà Nation wa, ta ló fẹ́? Gbogbo alamọ̀ kórìírun wa nìyẹn. So àwọn àgbààgbà, àwọn bàbá wa káàkiri, Aláké tilẹ̀ Ẹ̀gbá, Alákùrẹ́, wọ́n á dẹ̀ lọ bá bàbá wa Ọ̀ọ̀ni. Báwo la ṣe fẹ́ ṣe orílẹ̀-èdè wa tó máa dáa ni? Tó bá wu Aláàfin Ọ̀yọ́ ńgbà yẹn kó jọyìn wọn, bí yóò dẹ̀ wu Aláàfin, àwọn náà lè dágbé orílẹ̀-èdè wọn. Ìyẹn tí àwọn ológun wa bá fàyè gbà wọ́n, ìyẹn tí àwọn ológun wa bá fàyè gbà wọ́n gbà yẹn kọ́ dá dúró ni o. Ó ti yé. Tó wá wù bàbá wa Aláàfin, wọ́n lè jọyìn wa, ó wá dẹ̀ wù wọ́n kọ́ wá jọyìn wa bẹ̀ tí gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ tó jẹ́ ọmọ kóòtù òjìrì ti bẹ́ẹ̀, gbogbo ló máa gbádùn o. Ìṣe bá tọ́ra máa wò pé torí ọba kò fẹ́ wa ẹ̀, a máa wá fìyà jẹ àwọn tó jẹ́ gbogbo ọmọ Ọ̀yọ́ mẹ́, kò sí tó jọ o. Gbogbo ala máa gbádùn títí dórí ìrandíran ọmọ wa la máa gbádùn, a máa jẹmu láyẹn ni. Ìṣe bá torí pé ọba wo dáa, àwa mọ̀ ọba ìlú mi náà ó ní kì í ṣe gbogbo èèyàn ló gbà tiẹ̀. Ọba ìlú tèmi, ọba Àkúrẹ́, kì í ṣe gbogbo èèyàn ló gbà tiẹ̀. Báwọn èèyàn pé kọba ó pẹ́, orí àwọn ló wà lára àwọn kan. So àwa mọ̀ pé kì í ṣe gbogbo ọba ló dá àdẹ àfi ọ̀rọ̀ ayé wa dá wọn mọ́, kí gbogbo wa ìdíje kájà fọ́rọ̀ ara wa ni. So pé bóyá ọba Ọ̀yọ́ ò support Oòduà Nation gbàtà yìí sí Oòduà Nation, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ má gbà o, ẹ jájà ara máa ṣe bá ṣe ń ṣe lọ o. Ó ti yé, torí ọjọ́ ọ̀la tàwọn ọmọ tiwa. Ó ti yé, torí pé àwọn tó dìde tó ń jagun South Africa ń gbà nígbà apartheid, lára àwọn tí wọ́n lòdì sí wọn gbà yẹn, èmi nínú òní kò ní pálí ìdánimọ̀ ọmọ orílẹ̀-èdè mọ́ o. Wọn ò ní, torí Ọlọ́run fìyà jẹ wọ́n pé ńgbà táwọn èèyàn dìde ń bolo wà. Torí òun la ṣe ń gbà pé kò sí iṣẹ́ tá a ṣe nílé ayé tọ́lọ́run ní sọ fún wa. Eléyìí ò ṣàdúrà kìlẹ̀ ń ṣèpè ní tó bá ṣe ló máa jẹ. Kólódùmarè ọba kó jẹ́ iṣẹ́ ọwọ́ tèmi, gbogbo iṣẹ́ tí mo ṣe pátápátá, kólódùmarè kó san fún mi, kó jẹ́ ń jẹ́ kí n tó lọ, kí n tó dàgbà, kí n tó dògbò, kí n tó máa bá tèmi, kó tó mú mi, kó jẹ́ gbogbo iṣẹ́ ọwọ́ mi kó jẹ́ ń jẹ́, kó má jẹ́ kẹ́yọ̀ kó tiẹ̀ ṣe èyí tó bá ìwà burú mẹ́, mo lè bẹ̀bẹ̀ pé dákun dákun bàbá, foríjì mi fẹ́lẹ̀, dákun, ṣùgbọ́n kó jẹ́ ń jẹ́ iṣẹ́ ọwọ́ mi. Ẹ̀yin èèyàn mi, mo ń sọ, mo tún sọ, tí ò bá sí pé bàbá wo lóyè ọmọdé yẹn mo ti ṣe fídíò, ah, fídíò tí mo fẹ́ ṣe fẹ́ ìbá mílẹ̀ tìtìtì, ìbá ní agbára gan pẹ̀lú fídíò ààrẹ Àgbọ̀nrúf tí mo gbà sọ́wọ́, ìbá ní agbára gan. Bàbá gan ìbá máa pè mí pé àrólé, ó yá, lọ gbé fídíò yẹn, lọ delete ẹ̀. Ó tí ìbá gbẹ̀yìn ẹ̀ nìyẹn, tí ìbá gbẹ̀yìn ọ̀rọ̀ yẹn nìyẹn, torí mo fẹ́ fà á já gidi ni. Ìwọ Àgbọ̀nrúf, ṣé o rántí pé o sọ pé o ti fẹ́ dá ogun lẹ̀ gan kí bàbá tó lọ sí Ilé Ifẹ̀ gan already? Kó tó di pé bàbá délé Ifẹ̀, ìwọ gbogbo fún ara ẹ̀ o ti dá ogun lẹ̀ already, bí pé kólóyè débẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí ní jà, kí wàhálà ṣẹlẹ̀, kó ogun ṣẹlẹ̀, sódà kí inú yín lè máa dùn pé ẹhẹ́n, a ti sọ bẹ́ẹ̀, a ti sọ bẹ́ẹ̀, Aláàfin ló lórí ọba, Aláàfin Ọ̀yọ́ ló lórí ọba. Kọ́dẹ́dẹ́ gbọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe narrate story yẹn, ó ju Aláké lọ, ó ju Ọ̀yọ́ lọ, ó ju kinní kan lọ, kí gbogbo wọn wá sẹ̀jọ́ ọmọ ogun. Ẹni tó tẹ̀lé pé ó ju ọba wa lọ, afẹ́ lórí A fẹ́ lọ kógun bá kí gbogbo ẹ̀ wá kógun kó di Ilé Ifẹ̀, ká déwájú ìta bẹ́yẹn, kọ́ máa ṣì géètì, kí wàhálà kọ́ bẹ́lẹ̀, kọ́kọ́ bẹ̀ sí fi àdá lé Kóìkí kiri. Daddy mi Kóìkí, ẹ má bínú sí mi jàre. Kọ́kọ́ yọ àdá kọ́ máa fi lé Kóìkí kiri, kọ́ yọ àdá kọ́ máa fi lé gbogbo àwọn agitator tó wà bẹ́ẹ̀. Ẹ́ èyí tẹ́ ẹ̀ ń wá nìyẹn, sódà kí àṣeyọrí yẹn kó má wáyé, kó má wáyé. Ṣùgbọ́n Ọlọ́run ju gbogbo yín lọ. Èbì kan pa tìrókò lé ní ara lé mú sàn. Ara lé mú sàn. Èbì kan pa tìrókò, ara lé mú sàn, ọmọ àmú sanra ni. Kí ló dé? Gbogbo wàhálà Ọ̀yọ́ eléyìí, Ọ̀yọ́ eléyìí, Ọ̀yọ́, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan-an? So ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbé fídíò kiri, olóyè ọmọ Adéyẹmọ ò jẹ̀bi ẹnikẹ́ni o. Kódà fídíò tó ń ṣe yẹn, wọ́n wá peace. Tí ò bá sí pé mo rí pé bàbá yìí wá peace, òun lèmi gan ṣe dúró pé èmi gan lè ní òun máa fàájà. Adé tí bàbá yẹn dé, a máa béèrè, a máa gbadé yẹn padà, àbí ká béèrè ìtàn yẹn. Báwo lẹ ṣe gbà lọ́wọ́ bàbá olóyè ọba Adéyẹmọ? Báwo lẹ ṣe gbà lágbolé Aládìkún? Ogun lẹ fi gbà ní abẹ́ ṣe ẹ bẹ̀bẹ̀ gbà? Because a mọ̀ adẹ̀gbọ́n nínú ìwé ìtàn ló sọ fún wa, kì í ṣe pé a fi ń bínú, a fi ń jà. Ìtàn ló lẹ́ẹ̀ ládé, torí ààrẹ àdùmọ̀rúfù máa ń kì í bẹ́ẹ̀ pé ọmọ ládé ládé ládé, Aláàfin ò ládé, adé Aláàfin lagbà fún lagbà, adé Aládìkún lagbà fáláàfin. Báwọn dẹ̀ fìyẹn ń wo pé bẹ́ẹ̀ ṣe bí bàbá wa ṣe lágbára tó nílẹ̀ kóòtù òjire ni wọ́n fìyẹn ṣe bẹ́ẹ̀. Tí nísìnyí bá àwa ọmọ yín fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe gbadé yẹn, ó ti wà lórí ayélujára ń sìn. Nígbà tá a ti ń gbọ́ sórí yẹn la fẹ́ mọ ìtàn, káwa náà lè sọ fáwọn ọmọ wa eléyìí ò ń ṣèjà. Bàbá wa ní ọ̀fífẹ́, báwo la dé Aládìkún ṣe dọ́dọ̀ yín? Ẹ bá wa béèrè, ẹ bá wa béèrè, a fẹ́ mọ sórí yẹn. Daddy mi, kì í ṣe pé mo fi ń bá yín já omi òfin tàbùkù yín o, Aláàfin Ọ̀yọ́. A fẹ́ rí bí àwọn òpè tán jáde kọ́bẹ̀ sí ní sọ sórí yẹn. A fẹ́ mọ sórí yẹn, because everybody lélẹ̀ tó ṣẹlẹ̀ yìí, everybody ló ń pàtàn, ló ń pàtàn bẹ. Gbogbo ìtàn tó ń pa lórí Ọọ̀ni of Ifẹ̀, ibi tó forí kọ ni pé ilé bàbá yín ni. Tẹ́ bá ti tàpá sọ̀ọ̀ni of Ifẹ̀, ti tàpá sórí ìrun yín, ẹ ti tàpá sáwọn bàbá alábàbá yín. Ó bí bàbá pé èèyàn ṣèpè fún bàbá ẹ̀ lórí lọ̀rọ̀ Ilé Ifẹ̀ jẹ́. So gbogbo aláti mọ̀ yẹn bẹ. Gbogbo ìtàn tó ń pa àwọn useless ni bẹ̀tẹ̀ lẹ́yìn tá a fẹ́ rí sìn òun ni pé báwo lẹ ṣe rí adé Aládìkún gbà, báwo ló ṣe dọ́dọ̀ yín? Because èmi mọ̀ pé ẹ̀ lè fogun gbà á, torí pé wọ́n ní alágbára kan bọ̀ pé ó pa àyàn rẹpẹtẹ. Nígbà tó dẹ̀ délé, ó pa ọmọ díẹ̀ bíi mẹ́fà sílẹ̀. Bàbá tiẹ̀ délé tó pa síta ṣáàrí tinú lé ni. Bàbá tiẹ̀ gbọ́njú bá bàbá wa olóyè ọmọ Adéyẹmọ tá a mọ̀ wọ́n bẹ̀tẹ̀, ọmọ wọn tó wà nílẹ̀ sí arípa ẹ̀ nílẹ̀ kóòtù òjìrè. Kì í ṣe abúlé kan, kì í ṣe abúlé méjì ni bàbá ti gbà wọ́n lẹ̀ lọ́wọ́ àwọn apààyàn, lọ́wọ́ àwọn kidnapper. So ó ti yé wa pé nígbà tí bàbá ẹ̀ wà láyé náà, ohun rere ló ń ṣe, rere ló ń ṣe. Bí bàbá tó bí ìyá tèmi náà, akọni ni, alágbára ni bàbá yẹn. Ó ní window kan tó máa ń sílẹ̀ nílé wa nínú ẹmọ àwọn ilé tó máa ń pè ní orúkọ tó ẹ pé tó máa orúkọ yẹn, ibẹ̀ máa ń dúdú ni. Ṣùgbọ́n bàbá yẹn ṣe window kékeré síbẹ̀, window agbára ni. Wọ́n ní tí bàbá yẹn bá ti fẹ́ wo àwọn tó ń ṣèkà nílùú, tó bá fẹ́ wo ibi tí wọ́n ti ṣèkà sí nílùú, wọ́n ló máa ṣí window yẹn, á yọjú báyìí, a máa wo ẹni tó rí nǹkan mọ́lẹ̀ nínú oko, á rí bàbá yìí máa kúrò nulẹ̀, kì í ṣe pé ó máa fẹsẹ̀ ni o, á kúrò nulẹ̀, á lọ wú kinní yẹn, á wú jáde, á wú kinní yẹn, á wú jáde. So rere ni àwọn àgbà ayé àtijọ́ yẹn sábà ń ṣe. So àwa náà dẹ̀ ti rí pé nígbà tí bàbá wa olóyè ọmọ Adéyẹmọ bẹ láyé, rere ló ń ṣe, torí àti rí pa ẹ̀ lára ọmọ ẹ̀. Tọ́mọ tí bàbá èèyàn bá jẹ́ ìkà, bó bá jẹ́ olè, kò sí ni tó bá bímọ ní lára ọmọ ẹ̀ máa jalè, torí ẹ̀jẹ̀ yẹn wà bẹ́ẹ̀. Tí bàbá èèyàn bá jálágbèrè, tó bá bí igba ọmọ wọn, á rẹ́ nìkan tó máa mú ẹ̀jẹ̀ tó náà máa ṣàgbèrè kiri. So a ti rí lára bàbá wo olóyè ọmọ Adéyẹmọ pé bàbá tó bí wọn lọ́mọ, ah, bàbá yìí, ọ̀run rẹ̀ rẹ́ ní òòṣà ni bàbá yẹn gan lọ́tọ̀. Tí ilẹ̀ Yorùbá bá dé, a máa débẹ̀, tá a máa ṣe bẹ̀ dáadáa, tá a tún máa sọ sórí bàbá yìí Aládìkún. So ẹ̀yin èèyàn mi, tẹ́ bá níbi tó ti ń gbé kiri pé olóyè o, ó sọ̀rọ̀ bó Aláàfin, ẹ máa sọ fún ọ pé èyí tí ààrẹ Àgbọ̀rúfù sọ ń kọ́ tó ní olóyè ju gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ, ṣé Aláàfin ò rí yẹn ni? Ẹ máa sọ fún wọn. Wọ́n fẹ́ cause confusion ní. Wọ́n ti rí pé táwọn béèrè ti débẹ̀. Wọ́n rí pé Oòduà Nation táwọn béèrè yìí a ti ń súnmọ́, torí ọba ti mọ̀, Ọọ̀ni of Ifẹ̀ ti mọ̀, gbogbo ọba aládé ti mọ̀, bàbá wo olóyè ọmọdé, bàbá wa Bọ́lá Ahmed Tinubu fún ara ẹ̀ ti mọ̀. Wọ́n ti mọ̀ pé lọ́jọ́ ọjọ́ kan oníkálukú máa kẹ́kọ̀ọ́ ẹ̀ lẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ kóòtù, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, olóyè ọmọdé ẹ̀ mọ̀ ṣe kankan tó wrong o. Ó ti yé, wàhálà náà fẹ́ dálẹ̀, wọ́n fẹ́ da gbogbo ẹ̀rú ni, wọ́n fẹ́ dàrú ni, torí oríire tá a rí lọ́dọ̀ bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, tí bàbá kí wa sílé pé ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ sórí ìrun bàbá yín o. Ibo òòṣà ọmọ Aládìkún, ilé bàbá ẹ̀ ló wà yìí, orí ìrun ẹ̀ ló wà yìí, ibi yìí lẹ ti ṣẹ lọ, ibi yìí lẹ ti ṣẹ lọ. So bàbá welcome wa, ó ṣe wá dáadáa, ó ṣe wá ní pẹ̀lẹ́. Bàbá tún gbé wa lọ sínú museum kékeré tó wà nínú kinní tó ó tún fún wa ní pé ẹ wo nǹkan tó ń lọ. Bàbá tún ṣe wá dáadáa, ó tẹ́ wa sí fàájì, ó tẹ́ wa sí rẹpẹtẹ. Ẹ mo mọ̀ pé inú ààrẹ àgbọ̀nrúfin náà ò lè dùn. Bàbá, tó bá jẹ́ pé ilé ìlà máa fi lẹ́ máa fi pé àrólé ó kọjá yìí ẹ sí mi o, mi ò kọjá yìí mi sí yín. Fact ni mo gba yín, brother mi. Mo kàn gba yín ní fact tẹ́ ẹ̀ mọ̀ ní tó yẹ kẹ́ ẹ sọ. Tẹ́ bá pẹ́ jù mí lè mí bìlí kó yẹ kẹ́ ẹ lu àgbà yín kẹ́ ẹ fi tó ilẹ̀ kóòtù òjìrè ni, kì í ṣe pé ó yẹ kẹ́ ẹ máa fi dàrú.
Kẹ máa fi sọ pé olóyè ju gbogbo ọba lọ nílẹ̀ Yorùbá. Àgbàlagbà ń ṣe bẹ́ẹ̀ yẹn, àgbàlagbà ń ṣe lágbàlagbà. Ọba tó ń jẹ ní ìlú Ọ̀yọ́, ọba mi ni, bàbá mi ni, bàbá mi ni, ọmọ Oòduà ni, ọmọ Oòduà ni. Káṣẹ ìgbà pé ìjọ̀gbọ́n gbé bàbá wa, ìjọ̀gbọ́n bàbá jagun, wọn ṣe torí ogun tó ń jà yìí náà, ó ní nǹkan tí bàbá ń rí bẹ̀ tó fi kọjú, tó fi di pé wọ́n yan ṣe ogun láàyò. Bàbá bá débi tí wọ́n ti jagun, akẹ́rù akẹ́rù, àbí ó dùn mọ́ bàbá, bàbá fi lè fẹ́ lẹ̀ lásìkò tí bàbá Odùduwà ń pín adé, bàbá ò sí nílé, bàbá ti já, ó ti ṣiṣẹ́ òòjọ́ ẹ̀ lọ. Bàbá Oòduà dẹ̀rẹ́, òun náà ti rí bí gbogbo nǹkan ṣe ń lọ, gbogbo ọmọ tóun bá bí o, èyí jẹ́ gbogbo náà ló bá bẹ̀, at least ẹ̀yin tẹ́ wà lóye ẹgbà torí àkókò ẹ̀rí. So bàbá wa Ààrẹ Almaroof, ọwọ́ tá a wà yìí, peace ní kẹjá jọ máa wá. Tẹ́ bá wo fídíò tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, bí mo ṣe bẹ̀rẹ̀, rí àwọn nǹkan tí mo ṣó ń bẹ̀. Ẹ̀rí pé wọ́n odidi bọ́ọ̀sì ni wọ́n àwọn kidnapper, wọ́n offload ẹ̀, wọ́n kó àwọn èèyàn ẹ̀ lọ. Ṣé bá a ṣe fẹ́ máa bá lọ nìyẹn? Àwa jókòó sórí kinní kan, ẹ Aláàfin lójú, ẹ Ọọ̀ni of Ifẹ̀ lójú, Fúlàní dẹ̀ ń pa everybody. Ṣé ìyẹn ló yẹ ká gbájúmọ́? So brother mi, ẹ lọ ṣe jẹ́jẹ́ o. Brother mi Ààrẹ Almaroof, ẹ lọ ṣe jẹ́jẹ́ o, ẹ lọ ṣe jẹ́jẹ́ o. Ẹ fẹ́ gbèjà bàbá wa Aláàfin Ọ̀yọ́, bàbá gbogbo ilẹ̀, bàbá gbogbo wa ni o, bàbá gbogbo wa ni o. Kì í ṣe bàbá títí yín nìkan o, bàbá gbogbo wa ni Aláàfin Ọ̀yọ́. Ilẹ̀ wa ni. Bí mo dọ́yọ̀ lé ní ẹ̀ lè deny mi pé kí n má kọ́lé àbí kí n má ralẹ̀ síbẹ̀, torí màá sọ pé ilẹ̀ yìí, bàbá wa Ọ̀rànmíyàn ló jogún ẹ̀. Níbo lọ̀rànmíyàn dẹ̀ ti wá? Ilé Ifẹ̀ ni. Níbo lèmi náà ti wá? Ilé Ifẹ̀ ni. Ọmọ ìyá, ọmọ bàbá ni wá. Mo lẹ́tọ̀ọ́ láti kọ́lé síbí nígbà tí mi ì ṣe Fúlàní, mi ì ṣe kínní. Èdè wa lè yàtọ̀, yẹn ò ní mí nì. Kò kọ́ dandan kí èdè wa kó ṣe. Ọlọ́run gan da èdè rú. Ṣe èdè tó ń sọ ní Germany náà sọ ní pé náà sọ ní Côte d'Ivoire ni? Ṣe èdè tó ń sọ ní Côte d'Ivoire náà sọ l'Amẹ́ríkà ni? So kò kọ́ dandan, kò kọ́ dandan. Even nínú ìlú nǹkan, èdè oríṣiríṣi ló wà ńbẹ̀ bẹ̀, wọ́n lè gbọ́ra wọn yé. Bí Ọ̀yọ́ bá ń sọ̀rọ̀, mo máa gbọ́. Bí Ìjẹ̀bú ń sọ̀rọ̀, mo ń gbọ́. Kò sí èdè tó ń lè sọ nílẹ̀ yòó, nílẹ̀ kóòtù òjìrì tí mi ò ní gbọ́. Ó yàtọ̀ sí èdè Ìgbò, ó yàtọ̀ sí ti Haúsá. So brother mi, mo bẹ̀ yín, mo rọ̀ yín, olóyè ọmọdé ẹmọ gbogbo àgbáyé, olóyè Adéyẹmọ yóò ṣe anything tó wrong. Fídíò tó ń ṣe, wọ́n kò ṣe fún peace ni, wọ́n ṣe fún peace ni. O lèmi náà ṣe ọ̀ra, mo ṣe ọ̀ra ṣe jẹ́ pé wẹ́ daddy mi ti jáde, so mi ní láti ṣe sọ pé mo tún sọ̀rọ̀ against ọ̀rọ̀ tó ń sọ, àbí bá mo tún jáde pé rárá o daddy, báyìí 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 ni a máa gbadé wa padà ní o, ẹ gbọ́dọ̀ bẹ̀bẹ̀ o, adé yín yẹn gangan la fẹ́ gbà padà báyìí o. So better ṣe bẹ́ẹ̀. Ọmọ Ọ̀yọ́ ni bàbá, ọmọ Ọ̀yọ́ ni bàbá. So Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹlẹ́ ọmọ Àtìbà, Ọ̀yọ́ òun dẹ̀ lèmi náà. Ẹ mo lè jọ́ máa Àkúrẹ́ bẹ̀tẹ̀, ikọ̀ náà ní gbogbo rí, ikọ̀ láàrè, ikọ̀ láàrè, ọmọ kóòtù òjìrì gbogbo wa. Wọ́n á lọ bìlí tí ó dìgbà tí ilẹ̀ Oòduà bá dé kẹ́ tó mọ iyì àwa tá a jẹ́ ọmọ kóòtù òjìrì, kẹ́ tó mọ̀ pé ìfẹ́ máa wà láàrin wa. A máa jẹ̀ kanra gidi ni o, torí òfin tó bá máa ṣe ní ilẹ̀ yẹn ló máa mú wa unite. Òfin tó bá gbélẹ̀, táwọn ọ̀gá bá gbélẹ̀ ló máa mú wa sọ, ló máa sọ wá bẹ́yọ kan. Tó yẹ pé tí bá rọ́mọ Ọ̀yọ́ báyìí, á jọ máa kiss ara wa ni, á máa peck ara bó òyìnbó ṣe máa peck ara wọn tó bá fẹ́ kíra wọn. "How are you? Are you okay? Long time no see. I'm fine. Okay, thank you, bye." Bá a ṣe máa yọ̀ mọ́ra wa nìyẹn tá a bá dé ilẹ̀ yẹn tán. Kò sí sí pé ọba kan, ọba kan, every ọba á máa pàṣẹ ìlú ẹ̀ ni, bẹ̀tì ìfẹ́ máa wà láàrin gbogbo wa, torí Nàìjíríà ti tú wa ká. Nàìjíríà ti divide ọba ilẹ̀ Yorùbá, ọba ilẹ̀ kóòtù òjire. Nàìjíríà ti divide everything, ó ti gba agbára, ó ti bà nǹkan jẹ́. Ṣùgbọ́n tí Oòduà nation, Oòduà Republic bá dé, á dá everything padà, agbára padà sọ́dọ̀ àwọn ọba wa, gbogbo nǹkan á padà sí dáadáa, kò ní sí wàhálà àti ìdààmú mọ́. So bó ṣe jẹ́ nìyẹn o. Brother mi Ààrẹ Almaroof, ẹ̀yin lọ̀rọ̀ yìí kàn ó, ẹ lọ ṣe àtúnṣe, ẹ má dá ogun sílẹ̀ kóòtù òjìrè mọ́. Olóyè ọmọ Adéyẹmọ ò ṣe nǹkan kan o, torí ẹ̀yin ti dá ogun lẹ̀ kó tó di pé olóyè lọ. Ọlọ́run kọ̀ kó ọmọ Adéyẹmọ yọ ni, torí pé wọ́n rí pé innocent ni. Bàbá lè sọ̀rọ̀, ọ̀rọ̀ tí bàbá sọ mẹ́ẹ̀, bàbá kò jáyò pa, bàbá ò dẹ̀ sọ̀rọ̀ tó jù kó kí kéèyàn kíra ẹ̀. Ṣé mi ń kíra mi ni? Tí bá parí ètò tán, arólé bàbá 1010 ni o, Olúmọ̀ ọba lọ́la JP, ajìjàngbara fún ilẹ̀ Oòduà Republic, ìránṣẹ́ Olódùmarè. Èmi lọ́mọ Àkúrò olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ mo gbẹrun pani. Èmi lọ́mọ olómi méje apèjèjì lálà. Èmi lọ́mọ ọlọ́jà méjì kọ̀ọ̀kan lọ́lọ́rìjọ́. Èmi lọ́mọ olómi méje apèjèjì lálà, àláṣẹ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ó domi ọmọ. Èmi lọ́mọ ọwọ́, èmi lọ́mọ ẹkùn. Ṣé ẹ̀ kí ń gbọ́ ni tí mo máa ń kí ara mi? Ẹ̀ kí ń gbọ́ ni? Olóyè wá kíra ẹ̀, ọmọ ládé làdìládé, Aláàfin ọ̀ládé, adé aládé kó la gbà fáláàfin. Ṣé ìwọ, ṣé ẹ̀yin fúnra yóò kí ń pa òwe yẹn jáde ni? So kí ló wrong bẹ́ẹ̀? Kí nìkan tó wrong? Ẹja ṣe jẹ́jẹ́ o, ẹja ṣe jẹ́jẹ́. Ilẹ̀ Oòduà ó ń bleed lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo àjọ ó yẹ kájọ fi nǹkan dì ní, ká lé àwọn àjòjì kúrò lórí ilẹ̀ wa, kì í ṣe ìjà o. Mo bẹ̀ wá, ẹ̀yin ọmọ aládé, bá mi ṣe ètò yìí, ẹjọ́ dọ́dọ̀ ààrẹ Almaroof. Mo sì máa padà cut ẹ̀, part yìí máa cut ẹ̀, máa gbé sórí YouTube, máa gbé sórí Facebook. Ẹ bá mi pín kó dọ́dọ̀ wọn, kó dọ́dọ̀ wọn. Ẹ bá mi pín kó dọ́dọ̀ wọn pé kọ́ ṣọ́gbùjà, kọ́ filẹ̀ kóòtù òjìrì, kó jẹ́ kàlàáfíà kó wà lórí ilẹ̀ yẹn, kó dẹ̀ bọ̀wọ̀ fáláàfin, kó bọ̀wọ̀ fún bàbá wọn Onírìṣà. Òun ló represent bàbá wọn Oòduà, àpèrè Oòduà lódì mú. Ọba tí gbàdọ̀ balẹ̀ ọba ni, ọba aládé, ọba aládé. Kí ló dé àwa ọmọ kóòtù tá a fẹ́ máa gbé nǹkan tiwa lárugẹ? Àṣà ń gbé Bíbélì, tá à ń ka Bíbélì, tá à ń ṣe gbogbo ẹ̀, tá à ń bọ̀wọ̀ fún Jésù, tá à ń bọ̀wọ̀ fún kíní.
Àwọn bàbá tiwa tá a ṣe fojú ríre tán dẹ̀ jó òrìṣà ọ̀nìrìṣà, ẹja pọ̀ wọn lé o. Gbogbo ọba aládé ilẹ̀ kóòtù òjìrè ni, kì í ṣe ọ̀nìrìṣà nìkan o. Ah, ọba tó jẹ́ pé bàbá lọ àkókò, ó lọ ọ̀kà àkókò, ọba bẹ̀ ní láti dìde lórí àpèrè pé bàbá mi máa bọ̀ wá jókòó síbí. Orí àpèrè tí ọba yẹn jókòó sí, bàbá yẹn dìde, ó dìde fún Ọọ̀ni of Ifẹ̀. Ó ní, bàbá mi kì í ṣe bàbá Adéyẹyè gbogbo, kì í ṣe dìmánà tó wá àpèrè yẹn ní. Bàbá yẹn ní láti dìde pé Ọọ̀ni wá jókòó síbí. Orí àpèrè bàbá mi ló wọlé. Àgbàlagbà ni bàbá tá à ń sọ yìí o. Àgbàlagbà ni bàbá yìí pẹ̀lú bàbá wò pé ẹ bàbá mi ló wọlé. Ṣe àwa ìlú wáyé ká ṣe lórí social media ká máa bú, ká máa ṣe? Èmi náà ti ṣe bẹ́ẹ̀ rí o, èmi náà ti bú wọn rí o. Nígbà ìmọ̀dẹ̀ ni tí mi ò mọ bó ṣe ń lọ, tí mi gbọ́ story, tí mi mọ bó ṣe ń lọ ni. Ṣùgbọ́n ṣe bá máa bá bàbá yẹn sọ̀rọ̀, ó ní bá ṣe máa gbé tọ̀rọ̀ wá dẹ̀ máa yé bàbá. Ẹgbọ́n nǹkan tí bàbá yẹn sọ, ó ní gbogbo bá ṣe ń bú òun lòun gbọ́. Àyà mi tiẹ̀ ń já pé bàbá máa dárúkọ àròlé bàbá tẹ̀tẹ̀ àti bàbá tó jẹ́ àròlé yẹn, mo máa ń rí àyà mi já ni pé bàbá bá dárúkọ mi, dákun ṣàánú mi o, because gbogbo wa yẹn náà lájọ bú wọn. Kì í ṣe pé bóyá àwọn gọgọgọ o, but àpèrè yẹn gọgọgọ lèmi sọ. Tábà máa sọ̀rọ̀ sí i, àmọ́ bá ṣe máa pẹ́ ọ̀rọ̀ sọ táyé bàbá yìí pé bàbá ẹ̀yin là ń bá wí. Àwọn pa wá náà, bàbá ẹ̀ dìde, àmọ́ bá ṣe máa pẹ́ ọ̀rọ̀ wa sọ bá ṣe ń sọ tẹ́lẹ̀, torí pé orí àpèrè yẹn tá a bá tàpá síbẹ̀, orírun wa nìyẹn, a gbọ́dọ̀ máa respect ẹ̀ bí wọ́n ṣe ń respect Jésù ní Jerusalem, tá a dẹ̀ tún respect ẹ̀ nílẹ̀ Áfíríkà. Ẹja gbé nǹkan tiwa lárugẹ. Gbogbo ọba aládé ni kọ́ra kọ́ra Aláàfin Ọ̀yọ́, ẹja fún wọn náà ní respect tiwọn, ẹja fún wọn, ẹja bọ̀wọ̀ fún gbogbo ọba aládé. Ibi tá a dé dúró ìbá, everybody ló ti mọ̀ pé Nàìjíríà máa pín. Àti ṣe àti gbogbo wa ti ṣiṣẹ́ ìdébi èrè àti ṣe, because lónìí báyìí wọ́n ti gbogbo kọ́tà pariwo, everybody ti gbà, everybody ti gbà, including bàbá wa Onírìṣà. Ó ti dọ́wọ́ wọ́n dẹ̀ ti accept pé kíní iṣẹ́ a máa gbà. So ṣé àwa sọ pé ọ̀rọ̀ owó tọ́pẹ́ ni? Àtẹ̀yìn tẹ̀ ń ṣe fídíò wa ni o. Ó yẹ kí n máa bọ̀ yín lọ́wọ́, kí n máa peck yín ní tó bá pé mo lè rí yín physically délé lẹ́yìn tẹ́ ń wò mí. Ó yẹ kí n máa dì yín mú, kí n máa peck yín lẹ́ẹ̀kẹ́ ni pé ńlá ẹ ṣeun, because gbogbo iṣẹ́ wa, ariwo tá à ń pa, ó ti yọ everywhere, ti cast ń sìn. Gbogbo everybody kọ̀rọ̀ olówó, everybody ti sọ pé ẹ pín orílẹ̀-èdè iṣẹ́, everybody ti rí pé kò lè work. So ṣé ọ̀rọ̀ wo tọ́pẹ́ kò jọpẹ́ lọ? So ìjà ilé ìtẹ̀sẹ̀ ń jà ń sìn kò ní mí nì, kì í ṣe ìjà ló yẹ ká máa jà ń sìn. Bá a ṣe máa make sure pa lé gbogbo Fúlàní lọ. Gbogbo tó sọ pé bàbá wa Aláàfin ní 48 hours pé Ààrẹ Ọ̀nà Kakanfò máa wá jagun nílé Ifẹ̀, mo kàn gbọ́ bẹ́ẹ̀ dé èmi náà sọ fẹ́ nìyẹn pé kò sí tó jọ o, bàbá ò sọ bẹ́ẹ̀. Gbogbo àwọn Fúlàní wa yìí ló yẹ ká lọ máa ká mọ́ nínú igbó. Mo bẹ̀ yín, ẹ̀yin ọmọ kóòtù òjìrì, ẹja fọwọ́sowọ́pọ̀ o. Oòduà gbè wá o. Ìrẹ́pọ̀ la fẹ́, ìrẹ́pọ̀ la fẹ́. Ẹja àjọ ṣe, ẹja àjọ ṣe, ẹja àjọ ṣe. Ẹ ṣé, mo dúpẹ́ wẹ̀yìn olólùfẹ́ mi. Ẹ ṣeun o. Ẹ bá mi gbé tò ìrìnrìn àjò, ẹ bá mi share ẹ̀. A ò ní rétò ìjù báyìí lọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ má gbàgbé o, Yorùbá Nation, Oòduà Nation, ó ti yé yín. Oòduà Nation, Yorùbá Nation, ó ti yé yín. Ẹ já ara máa ṣe díẹ̀ díẹ̀. Ọmọ Oòduà ni mí, ẹ já kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ọmọ Oòduà ni mí. Ilé Ifẹ̀ lórí ìrun bàbá ńlá bàbá mi. Ọmọ kóòtù òjìrì ni mí, ọmọ Oòduà ni mí. Ẹ bá ti tíyẹn bá ti ń mọ́ra, tíyẹn bá ti ń mọ́ra, gbogbo ọ̀tẹ̀ wàhálà ilẹ̀ kóòtù òjìrì à á ṣẹ́gun ẹ̀. Oníkálukú á dúró láyè ara tiẹ̀, kò ní sí wàhálà. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ ṣeun o. God bless you. Ẹ ṣé gan. Ajìjàngbara fún Oòduà Republic, ìránṣẹ́ Olódùmarè. Èmi lọ́mọ Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ gbogbo ẹran pani. Èmi lọ́mọ ọlọ́mi méjì apèjèjì lálà àlá ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ó domi ọmọ. Èmi lọ́mọ ọlọ́jà méjì kan ọ̀nà lọ́rìjọ́. Èmi lọ́mọ wá, èmi ọ̀hún náà tún lọ́mọ ẹkùn o. Ẹ ṣé, mo dúpẹ́. Bye bye.
Ogun òsì ní kò lù lọ. Àlùmọ́dé ọmọ gbòòrò sí. Ọlọ́run ọmọ kúrú irú ṣẹ̀jẹ̀ yìí lọ́lọ́run ọmọ wa nílé Ifẹ̀. Bàbá tó gbé àlàáfíà wá tí ò gbé jẹ́ wá, irú bàbá wa ní lọ́lọ́run ọmọ gbogbo fún wa. Ìlú mọ̀lẹ́ kó lè mọ gbòòrò sí, á lè mọ jẹwọnú ara wa. Pẹ̀lú ògbọ́n àkọ́rá èdè ti ọdún 2025 yìí, èmi àti àwọn èèyàn mi, president wa yìí dá gbogbo Yorùbá káàkiri àgbáyé rè, àwọn náà ọdún ọ̀wá òbí tó gbó trust bàbá wa dọjà dára rè, àwọn ẹgbẹ́ kejì bàbá wa Akíntóyè lórí ọ̀rọ̀ sọ́ọ̀bù Oòduà Nation. Ohun tí ó jẹ́ kí wọ́n change nation yẹn sí Yorùbá Nation fún àwọn kan bínú lórí kí sèmi change yẹn. Ọlọ́run nínú mo fẹ́ sọ lọ́dọ̀ bàbá onílẹ̀ kìí sèmi orí ìlú tí mo ti train náà mo wà yìí. Àwọn mùsùlùmí àtàwọn kírísítẹ̀ wọ́n lọ bá bàbá wa ìjẹ́ Akíntóyè wípé wáyé ká sọ ní Oòduà Nation tí akówó ẹyọ kó kankan sílẹ̀ tí wàá sọ ní Oòduà sílẹ̀. Àwọn ò believe kan máa tẹ bá fẹ́ káwọn jọ ìwà, àwọn gbọ́dọ̀ change ẹ̀ kúrò ní orí kíní àtọwọ́ ẹyọ tá a kó sí yẹn kí wọ́n sọ ní Yorùbá Nation. Ìgbà tí wọ́n sọ bẹ́ẹ̀, bàbá bìbí, bàbá sì lólórí. Èmi ò lẹ́nu kankan, èmi lọ pé kémi ọmọ sí security mọ́lé Fúlàní kí n gbó èmi ń tẹ́lẹ̀ ìgbọ́ sì ni pé ká ṣe pé.
Lóye bàbá, ṣé wọn gba nǹkan tó ti ṣe wàhálà látọdún tí èso ọmọ ọdún àwọn tó ń ṣé wọn lé wọn kó mẹ́rin mo fẹ́ bọ́ pàṣẹ bẹ́ẹ̀ mi ò lágbára mẹ́ ohun tí wọ́n bá àwọn tó ní wọn rẹ̀. Èmi kàn jẹ́ bí ọmọ fún wọn láti fẹ́ pé tó bá kójú wa Kẹ́mi ọba tó pa wọn. Wọ́n wá ní àwọn change ẹ̀ sí Yorùbá Nation bọ̀ tí ọlá pé ìdùnnú tèmi bá kù lọ́dọ̀ bàbá wa òní lẹ́nìí pẹ̀lú bí bàbá yìí ṣàpọ́nlé mi tó ní wọ́n ta kámẹ́rà. Mo fẹ́ gbé bàbá bóyá apá kámẹ́rà kẹ́ni kankan wọ́n mọ̀ pé mo wá jọ rẹ̀ bàbá òṣèlú ọ̀hún kẹ́fọ́ rẹ̀ ta kámẹ́rà ká gbogbo náà fún ẹ fídíò rẹ̀ ní gbogbo àgbáyé mọ̀ pé wọ́n wá sọ́dọ̀ bàbá rẹ̀. Àbáríkà bẹ́ẹ̀ èmi nù ọkàn tèmi, èmi ò pé Yorùbá Nation mọ́, èmi ọmọ pé Yorùbá Nation. Oòduà Nation tèmi ọmọ pé yẹn àtàwọn olólùfẹ́ tó bá nífẹ̀ẹ́ tèmi. Èso tí olórí wa pátápátá àti dákìtì rẹ̀ tó jókòó yìí o, ṣùgbọ́n èmi nínú ọkàn tèmi, Oòduà Nation bá ń pè tẹ́lẹ̀.
Ẹ pè mí, mo ní wọn tó yapa lóríṣiríṣi. Mo láwọn tó mix pẹ̀lú materials, mo láwọn àdìrẹ oní two colour. Kò sírú àdìrẹ tẹ fẹ́ tí mi ò ní. Ẹ wo aṣọ pọ̀, ó pọ̀ yẹ́yẹ́yẹ́, ó yapa. Kódà ibi tó pọ̀ dé gan mi tí ríbi tò wọ́n sí tán. Àwọn ọjà ni mo kàn ṣe rọ́jọ́ sí inú ilé bẹ̀ yẹn. So àwọn ìtẹ́ bá fẹ́, ẹ jọ̀ọ́ ẹ patronize ibi iṣẹ́ tí rí. Àwọn ọjà ló kúnnú gbogbo kátọ̀ tẹ̀ ń wò lẹ́lẹ̀ yẹn. Láìpẹ́ mi tí get àwọn nǹkan tí mo máa fi tò wọ́n. A ti fi gbogbo owó ṣòwò tán, kọ́ ló ń ṣàánú. Ṣé ti rí? Ẹ wá bá mi rajà. Tó bá dẹ̀ jẹ́ àwọn spiritual items wa náà ni, gbogbo ẹ̀ náà ló wà available. Àwọn jewelries wa gan, gbogbo ẹ̀ ló wà available bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí. Ìbàjẹ́ jewelries ni, ìbàjẹ́ wig ni, èyíkéyìí tẹ́ bá ti fẹ́ bẹ̀. Àwọn sample jewelries òun làwọn eléyìí. Mo ò tí tó àwọn jewelries yẹn tán, mo sì máa tò wọ́n sí àtàwọn wig. Ọlá pé mi ò tí get ibi tí mo fẹ́ kíní tí mo fẹ́ fi arrange àwọn náà dáadáa ni. Mo sì fẹ́ ṣe step sí gbogbo ibi báyìí so that màá lè rí fi to àwọn ọjà yẹn sí. Ẹ wo, òun ló wà nínú carton tí mo kàn ṣe kó gbogbo ẹ̀jọ sílẹ̀. So ẹ jọ̀ọ́ ẹ patronize mi, ẹ bá mi rajà. Mo láwọn aṣọ tó fine, àwọn fine fine jewelries, gbogbo ọjà mi gbogbo wọn ló mú yes yes yes. Ṣé ti rí wọn báyìí? Gbogbo wọn ló mú yes yes yes. Ẹ jọ̀ọ́ bá mi share. Mo láwọn ọjà tó fine dáadáa, àwọn fine fine wears, gbogbo ẹ̀ ni mo ní àti wig. Mo láwọn nínú wig tó ti ṣẹ̀ṣẹ̀ dé. Mo láwọn jewelries náà, gbogbo ẹ̀ lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà available. Ẹ jọ̀ọ́ ẹ wá bá mi rà o. Nǹkan tí mo ń tà nìyí o. Ẹ̀ ní wà kísà kẹ́yìn aṣọ ẹ̀ nínú ìkànṣáyé yìí o. 76 Wentworth Street ni mo wà ní Hamilton. 76 Wentworth Street, Hamilton downtown. Ṣẹ́rẹ́ aṣọ tẹ̀ ń wò yìí? Mo ní wọn lóríṣiríṣi designer àdìrẹ. Gbogbo àwọn aṣọ tẹ̀ ń wò níwájú yàtọ̀ sí léèsì nìkan, àdìrẹ ní gbogbo ẹ̀, including eléyìí náà àdìrẹ ni. Ẹ wo bó ṣe look beautiful. Ẹ wo ṣòkòtò ló wà nísàlẹ̀. Ṣètìrì wig lẹ́ ń wò sàlẹ̀ bíbáyìí, àwọn wig lẹ́ ń wò sàlẹ̀ yẹn tí mo gbé síbẹ̀. Ṣètìrì àdìrẹ ní gbogbo àwọn eléyìí báyìí. Léèsì yẹn nìkan ni kì í ṣe àdìrẹ. Mo dẹ̀ ní wọn lóríṣiríṣi àdìrẹ kan wọ̀ mí. Ẹ jọ̀ọ́ ẹ patronize mi, ojú òní tìyìn ẹ ní wà kísà kẹ́yìn aṣọ o. Ṣètìrì báyìí? Òun nìyí. Ẹ wo bó ṣe beautiful, ẹ wo bó ṣe dúró re, ẹ wo bó ṣe mú yes yes yes. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items náà, ọṣẹ àánú, ọṣẹ ìṣẹ́gun, arọ́bí, àwọn nǹkan. So èyíkéyìí tẹ́ bá ti fẹ́, gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, ẹ pè mí lórí WhatsApp number mi. 76 Wentworth Street ni mo wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ walk in, ẹ feel free, ẹ máa bọ̀ wá. Anything tẹ́ bá ti fẹ́, tó bá dẹ̀ jẹ́ àwọn product iléeṣẹ́ TL Natural Herbal ni. Ẹ̀yin tẹ́ bá ní diabetes, ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí ṣe, ẹ̀yin tẹ́ ní ìdògùn high blood pressure, agúnmu ni o, kì í ṣe ṣọ́ọ̀kì o, kì í ṣe tablet o. Agúnmu ewé àti egbò òun ni wọ́n fi ṣe. Òun nìyí. Ti high blood pressure wà, ti diabetes wà, ti jẹ̀díjẹ̀dí wà, ti manpower ó wà fún àwọn tí ò bá lè ṣe dáadáa. Ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ pé ẹ ti dàgbà, bóyá èjì ni ò jẹ́ kẹ́ lè ṣe dáadáa, mò ń sọ fún yín pé tí ẹ bá lo àgúnmu manpower iléeṣẹ́ TL Natural Herbal yìí, ẹ máa dóbò jùgbà tẹ̀wọ̀n boys lọ. Ó ṣùọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀ bá ti 70 kẹtì 80, kò dé lẹ́ni side effect. Àwọn arúgbó wọ́n rà ní ọwọ́ mi. Àwọn èèyàn rà fún àwọn grandpa wọn tó wà ní village tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ àwọn ọmọ kéékèèké. Ọlọ́run gbọ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, ohun tó bá mú àwọn arúgbó tó ń lò tó ń ṣiṣẹ́, kí wá lóde tí ò ní ṣiṣẹ́ láyé ẹ̀yin tẹ́ ti darúgbó? Ibi tẹ́ bá ti mọ̀ pé confirm yẹn, kó dé ní effect kankan tó máa padà cause fún yín. So gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí, ẹ pè mí.
Kí n ṣe kí ni kí n bá yín send any country, Germany ni, France ni, kí ló ti pè ní Hong Kong ni, any country, ẹ̀yẹ pè mí, màá bá yín send ẹ̀. Bá jẹ́ Dublin, anywhere, màá bá yín send ẹ̀ sí. Ẹ̀yin tẹ́ bá dé wá Nàìjíríà náà, tẹ́ bá need àwọn product yẹn, ẹ pè mí, màá fún yín ní phone number wọn ní Nàìjíríà. Ẹ lè ra tọ̀dọ̀ títí yín náà ní Nàìjíríà ń bẹ̀. Ẹ ní ṣàìsàn lágbára Ọlọ́run, àní fàìsàn ló gbà. Àjíǹde ara máa jẹ́ fún gbogbo wa. Ẹ jẹ́ àtọ́jú ara wa o, ẹ má jà wòra wa níran o. Ogun Nàìjíríà kò ní jà wá o. Àní rí bànújẹ́ lórí ọmọ, lórí ọkọ, lórí ẹbí àti ará. So gbogbo nǹkan tẹ bá ṣáà ti fẹ́ bá mi rà, ẹ free free, ẹ pè mí sórí aago, ó wà available. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ire o,